Ṣé o. Mo dé sí Ọlọ́run ó fàánú yanjú ọ̀rọ̀ mi. Bàbá o, kójú má tì mí o. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe.
Ohun gbogbo ṣíṣe Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe.
ní f'Olúwa.
Ó yá wọnú ayé mi wá.
Mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ohun kan àwà tọ́lọ́run kò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run kò lè ṣe. Ohun kan àwà tọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní f'Olúwa.
Ọlọ́run tó ṣe ìlérí,
Àmú ìlérí ṣẹ, ṣe bọ́n ló láyé àtọ̀run, á ṣe Ẹ káàárọ̀ gbogbo ènìyàn.
ọ̀run fún mi.
Òun ló ṣèlérí yóò sì mú ṣẹ.
Dáfídì, ó mú ìlérí ṣẹ, ó ṣèlérí fún Ànà, ó sọ
Ó ní àlàáfíà tóun fi lélẹ̀ fún wa kìí ṣe báyé ṣe fífúnni tí wọ́n ń gbà á padà.
Wọn ló láyé àtọ̀run wá ṣe ọ̀run fún mi.
Tó ṣe ìlérí, àmú ìlérí ṣẹ, ṣe bọ́n ló láyé àtọ̀run, á ṣe ọ̀run fún mi.
Iná wá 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 kójú wọn rùn. Iná wá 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 kójú wọn rùn. Ogun tí mo jàjàjà tí ó ṣẹ́. Iná wá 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 kójú wọn rùn.
Iná wá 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 kójú wọn.
Iná Olúwa.
Wá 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 kójú wọn.
Ó pa ayé mi dànù.
Ogun tí mo jàjàjà tí ó ṣẹ́. Iná wá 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 kójú wọn.
Ó yá iná wọnú mi lọ. Iná wọnú mi lọ. Ó jẹ́ òkú ayé mi kú. Ó yá wá fọkàn ayé mi ṣòfò dànù. Iná Holy Ghost fire. Holy Ghost fire. Fire. Oya. Lord, let there be liberation.
Ẹ pé àwọn èèyàn wọlé.
Fire for fire ni ẹ fi ṣe.
Ẹ pé àwọn ènìyàn wọlé ní àárọ̀ yìí. Ẹ ní ìsọjí orí afẹ́fẹ́ ti bẹ̀rẹ̀.
Iná ogun ọ̀run bẹ́ẹ̀ ṣínà bolẹ̀. Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe.
Ẹ lójú òkun kan wọ́n. Ó bá ṣe mi lára ayé mi.
Ọ̀tá tó yọwọ́ iná.
Wọ́n tó yọ wá.
Ogun ọ̀run bẹ́ẹ̀ ṣínà bolẹ̀.
Bóyá
Fire for fire ni ẹ fi ṣe.
Ọ̀nà tí Mósè gbà lórí yọnu.
Ará ọgbà
bẹ̀ orí yọnu. Ọ̀nà tí ó gbé gbà
láti ràn mí lọ́wọ́.
Ọ̀tá mi bá bẹ̀ orí yọnu.
Ọ̀nà tí mo ṣe gbà lórí yọnu.
Ìyanu lórí.
Ará ọgbà bẹ̀ orí yọnu.
Ogun ní Fáráò rí.
Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Olúwa.
Ọ̀tá mi gbà bẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ̀ orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ kókó lọ. Ọba tó jí Jésù jí ayé mi.
Jí ayé mi.
Ọba tó jí Jésù dìde ó jí ayé mi dìde. Òkú ọjọ́ mẹ́rin ní Lásárù agbára rẹ̀ ló jí dìde. Ọmọbìnrin opó ọjà ìlú agbára rẹ̀ ló jí dìde. Ilé gbogbo tó dùnkù nínú ayé mi bàbára rẹ̀ jí wọn dìde. Something go happen today. Something go happen today. Something go happen today. Fire will come down.
Fire will come down.
I say fire will come down.
Ah, fire will come down.
Devil will see me and bow.
Devil will see me and bow.
Enemies will hear me and die. Prophets will see me and run.
Prophets will see me and run.
Now, owners of people
Carry your Lord. Owners of people, Lord, carry your Lord.
Owners of people,
Carry your Lord. Owners of people, Lord, carry your Lord.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ. Ènìyàn ló yẹ májẹ̀mú o, tọ́lọ́run ò
Èèyàn ló yẹ máa jẹ̀mú Ọlọ́run ò yẹ. Bàbá kò sóhun tẹ́ lè ṣe.
Kò sí tí ò lè ṣe o. Kò sí tí ò lè ṣe.
Bàbá mi o. Ẹ bá mi ṣe. Èyí ọmọ ní gbọmọ.
Ẹ wá fàyè mi.
Ọba ayérayé, kò sẹ́ni tó jù lọ.
Kò sẹ́ni tí ò jù lọ.
Kò sẹ́ni tó lè ṣe.
Kò sógun tí ò lè gbé mi.
Kò sáṣẹ tó lè pa. Ní ẹ̀wọ̀n ayé mi o, ẹ tún fi mí ṣe wọ̀ndà.
Fáráyé. A dá ògo padà fún Ọlọ́run láàárọ̀ yìí.
Ọlọ́run ṣe o.
Kò sí ẹni tó lè bá dù ú.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan ló ní ipá lọ́wọ́. Bàbá mi ló ní agbára lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Olúwa ọ̀run òun ayé. Ó ní ìyìn àtọpẹ́ yẹ fún.
Bẹ́ẹ̀ni.
Báwo la bá ti fẹ́ ọ tó?
Oníbu ọ̀rẹ́.
Oníbú ọrẹ. Ó débì kan, Olúwa Olúwa wa. Orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé.
Kọ́ ọ̀rẹ́ ní gbogbo ayé. Ṣé o.
Ẹ̀yin tí ẹ ti dé, I welcome everybody this morning. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin bàbá bàbá. Lórúkọ Jésù, ogun ò ní borí rẹ. A gbé ọba ògo ga.
Àmín. Ọlọ́run ò ṣe o.
Òun ló jí wa.
Bẹ́ẹ̀ni.
Bí ọba jí wa, a lè jí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnìkan ló máa rìn. Ó ní ní òjò wọn bọ́ sọ́wọ́ ẹ̀ṣẹ̀ búburú.
Kábíyèsí.
Ọ̀gá ọmọ rìn. Ọlọ́run ló pa ọmọ. Ẹni ọba pamọ́ lọ́yọ̀ nínú ewu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sà, gbogbo ayé mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba. Ẹgbẹẹgbẹ̀rún rí Ọlọ́run bíi pé ọ̀jẹ̀ nǹkan kan tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run àṣetó wù ú.
Kábíyèsí.
A máa fi hàn pó ń lọ́ba lórí àwọn tó ní kì í sọba.
Bẹ́ẹ̀ni.
A máa fi hàn pó ń la lágbára lórí ẹni tó ní ọ̀lágbára. A máa fi hàn pó ń lọ lọ́hùn. Bọ́bá ní ilẹ̀ ọmọ, kò sẹ́ni tí ó pojú ilẹ̀ dé.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá ní ilẹ̀ òṣù, kò sẹ́ni tí ó sì ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi àgbàlagbà ni. Àwọn yìí wọṣọ bí aṣọ ológun lọ bí ìjà. Wọ́n á wọ agbádá tó tóbi, wọ́n máa wọ̀ lọ bí ìjà. Wọ́n á béèrè pé bàbá ẹ máa ń lọ ọjà bó lẹ ń lọ.
Nígbà ń lọ.
Á ní mò ń lọ ọjà ni. Wọ́n á ní bó lẹ kó àpò àti ìbọn sí.
Bẹ́ẹ̀ni.
Á lóun ò nídìí kóun ó gbébọn rìn.
Kábíyèsí Ọlọ́run.
Ajagun láì fi tìbọn ṣe ni. Wọ́n á ní àdá ńkọ́.
Kábíyèsí Ọlọ́run.
Á lóun ò nílò àdá. Wọ́n á ní bàbá ìgbàdíwò lẹ́ẹ̀dì. Á lóun tóun dira kóun ó tó jáde ńlé nínú agbára òun.
Kábíyèsí.
Ọlọ́run nínú ọlá, Ọlọ́run nínú agbára, ìmọ̀ nínú ìmọ̀, òye tó ju òye.
Kábíyèsí. Bẹ́ẹ̀ni. Oh my God.
Ẹni tá a wá tá a rí dì í, ó ń ṣiṣẹ́ rírí, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ, apá ńlá tó so gbogbo ayé ró, ọba nínú àwọn ọba, olórí nínú àwọn olórí, aláṣẹ tọ́jà aláṣẹ lọ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó bá lòun ò forí balẹ̀ fún, á jẹ ìfọ́tí, ọba tó bá rí fín yóò kàbùkù.
Bẹ́ẹ̀ni. Oh my God. Ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kábíyèsí Ọlọ́run. Yóò tẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹni fojú di ẹ̀sìn kanrú ẹni bẹ́ẹ̀, ẹni kéré rẹ̀ yóò fọ́ etí rẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Bàbá mi àgbàlagbà ni mò ń sọ, ẹnìkan tí àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀, tó ní ayé àti ọ̀run lọ́wọ́, tí ò sì sẹ́nikẹ́ni tó lè dá dúró.
Kábíyèsí Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ mọ rírì ẹ̀, ẹ kí aleluya kan sí láàárọ̀ yìí. Bọ́ ọ bá mọ̀ pó ṣe é, tí ẹ kí aleluya kan.
Hallelujah. Ó ṣe o.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ tọ́ ọ bá mọ̀ pó ṣe é, tẹ́ bọ́ bẹ́ẹ̀ láìdé so lè rórin kankan láàárọ̀ ìbáyìí.
Hallelujah. Hey. Hallelujah. Hey. Hallelujah. Wòye Ọlọ́run tó tóbi.
Ohun tó tún gbé láàárọ̀ yìí mà lóòkè pọ̀.
Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run bàbá àgbàlagbà, Ọlọ́run bàbá àgbà, arúgbó ni, arúgbó ni, arúgbó ni, arúgbó ni, arúgbó ni, arúgbó ni.
Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà
Ayé ò gbà, ọ̀run ló lọ fi ṣe gbùgbé.
mọ́ o. Ó fọ̀run ṣe ibùgbé.
Ó tún kó kú òǹbẹ̀ òun. Wọ́n ní ọ̀gá kí ló dé tẹ́ ẹ tó kó kú òlọ́run?
Ọ̀run ò gbà mọ́ o.
Ó ní mo fẹ́ fàyè rọsẹ̀.
Ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Bàbá mi àgbàlagbà, ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbàlagbà, Ọlọ́run arúgbó ọjọ́, Ọlọ́run ẹ̀rù nínú àwọn ẹ̀rù, Ọlọ́run ìmọ̀ nínú àwọn ìmọ̀.
Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Amen.
A dé àgbègbè kan lánàá nígbà tá à ń gun àwọn orí òkè lọ.
Òjò dé ní alẹ́ àná, ó dàbí tí ń bọ́ yìnyín.
Bẹ́ẹ̀ni.
Òjò yìí ń rọ yìnyín o, ṣùgbọ́n nígbà tá a dé àwọn ìlú kan lóru gànjọ́, nígbà tá a forúwọ́ bẹ ojú ọ̀kan lẹ̀, òjò rọ yìnyín ń bì kan, ọ̀fọ́n ń bì kan, kọ̀ọ̀kan lẹ̀ ń bì kan.
Bẹ́ẹ̀ni.
Arúgbó ọjọ́ ni bó ṣe wù ní ṣe kọ̀dẹ̀ sẹ́ni tó lè bí léèrè.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi àgbàlagbà oyè, ẹni tí ò ṣe fojú di, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀gá dìde jẹ́ àgbàdua, ìjẹ́ àgbàdua.
Ẹ pé àwọn èèyàn wọlé.
Ọlá òsínlájà yóò dáa fún yín.
God bless you.
Wọ́n kí ọ ní wọ́n ní Pastor Láìdé, wọ́n ní choir master. So wọ́n pé àwọn ènìyàn wọlé.
Ẹ ṣeun.
It is compulsory for you to pray. Dandan ni o.
Bẹ́ẹ̀ni.
Irú àkókò téèyàn máa ya ọ̀lẹ nínú àdúrà kọ́ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
That is the only way tó fi lè connect pẹ̀lú ọ̀run. Ẹ sà, bọ́ ọ bá kọ̀ láti gbàdúrà, ẹni àyànmọ́ gbọ́dọ̀ gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó lógo tá a dá tògótògó, ó pa dandan fún láti gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹni adá tá a dá tọ́látọ́lá, dandan ni kó gbàdúrà o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá, ọ̀rọ̀ rí òsùn. Ọ̀nà kan ló fi lè connect pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà kan bẹ́ẹ̀ ni sà. Ọ̀nà kan náà ni, òun náà ni àdúrà. Àkókò tá a ti ẹ̀ wá yìí, àkókò téèyàn máa jókòó jẹ́ pé jẹ́jẹ́ mi mo dúró kọ́. Àkókò téèyàn máa wá ojú Olúwa ni.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n tí Bíbélì yẹn ń sọ pé tí n bá ṣe ọ̀run, tí n bá ní kí èso ọ̀jẹlẹ̀, tàbí tí n bá rà àjàkálẹ̀ àrùn àwọn èèyàn, àbí tí n bá pàṣẹ fún òjò pé ò gbọ́dọ̀ rọ̀, àwọn èèyàn mi tá à ń porúkọ mi mọ́, tí wọ́n bá wá ojú mi, tí wọ́n rí ara wọn lẹ̀, kí là ń pè ní wíwá ojú Ọlọ́run?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó ní kò kejì. Ẹsẹ̀ Bẹ́ẹ̀ni. Bíbẹ.
Ó ní bíbẹ Olúwa láti gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sà, igbe mẹ́ta ní ń bẹ láyé, igbe méjì ló nítumọ̀, igbe kan ò nítumọ̀. Ẹni tí ń sunkún nítorí ogun tí ń jà kò nítumọ̀ sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń gbin ó nítumọ̀ sí Ọlọ́run. Ẹni tí ń ké ó nítumọ̀ sí Ọlọ́run. Láìdé, wàá wá béèrè pé kí ni ń bẹ láàrin gbígbin àti kíké?
Bàbá mi. Àti kíké?
Jẹ́ ń ṣàlàyé gbígbin fún ọ.
Yes, sir.
Ẹni tí ń ké, Olúwa ràn mí lọ́wọ́, àwọn tí ń ràn mí lọ́wọ́ wọn fún mi tó ń tí mo fẹ́ gbà. Ó ń ké nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ó ń ké nìyẹn, ó ń ríran lọ́wọ́ díẹ̀díẹ̀ gbà, ṣùgbọ́n tí ń retí ò tí ì dé. A máa gbàdúrà láàárọ̀ yìí.
Yes, sir.
A gbàdúrà láàárọ̀ yìí. A fẹ́ rọ àwọn ọba kan lóyè káwa ó lè bọ́ sí ipò wọn.
Yes, sir.
So a fẹ́ rọ ọba lóyè sà.
Ẹ̀mẹ́ mímọ́.
So a fẹ́ gbàdúrà láàárọ̀ yìí. So ẹni tí ń ké, Olúwa, àwọn tí ń ràn mí lọ́wọ́ wọ́n tó nǹkan, àwọn tí ń ràn mí lọ́wọ́ wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, iṣẹ́ mi ò mú profit tó tó nǹkan wá.
Wọ́n ti ń
Ń ké pe Ọlọ́run nìyẹn.
Bẹ́ẹ̀.
Torí ẹni tí ń gbin, ẹni tí ń gbin, jẹ́ n sọ́lẹ̀ kẹta, ẹni tí ń gbin, ẹni tí ò rí ìrànlọ́wọ́ kankan, tọ́nà dímọ́, tí ọ̀sẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́ mọ́.
Tọ́nà dí.
Ó rí bí obìnrin bá ń rọbí tó dé ọsítù, wọn ìbáyàn gbin o.
Bẹ́ẹ̀.
So ẹni bá jẹ́ ìkóríta gbégbé kìí sólùrànlọ́wọ́. Àwọn tó yẹ kó ràn lọ́wọ́ wọn padà lẹ́yìn ẹ̀. Bọ́bá ní ẹbí tó lówó lọ́wọ́ àní fowó ràn lọ́wọ́. Bọ́bá ní àwọn ọ̀rẹ́ tí wọ́n dìde wọn àní wojú ẹ̀, torí ń gbin lákòókò yẹn ni. Àkókò téèyàn ń gbin kì í sólùrànlọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Tó ẹni tí ń gbin nìyẹn sà. A máa gbin. Bóbìnrin bá ń rọbí, ọkọ rẹ̀ ò lè bá bí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá ti dórí ìkúnlẹ̀, ó ti dórí gbígbin o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa sọ fún pé, nọ́ọ̀sì ọmọ sọ pé gbìn, á ní mò ń gbìn. Wọ́n á ní àgbín inú ló ń gbìn, ó gbìn jáde, á ní mò ń gbìn jáde. Á ké torí ò sí ẹni tó lè gbà á. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní kòríta ìnírètí, báyìí lẹni tó pè mí wí.
Ẹ̀mí mímọ́. Oh my
Tó o bá sàmí, ìrètí aláìnírètí ó dìde sọ̀rọ̀ rẹ láàárọ̀.
Amen.
Ó má kàpá yàlímà súdà yàlí kàpá. Wọ́n á ní ó gbé, á ní mò ń gbìn, á ní ẹ gbà mí.
Torí ìrètí
Dókítà sọ pé ọjẹ́ gbìn, ọjẹ́ gbìn, á ní mò ń gbìn o. Wọ́n á lò ń gbìn inú ni, torí nǹkan méjì ló fẹ́ ṣẹlẹ̀. Ìsáyẹ̀dà kó gbin kọ́ mọ́ jáde káyé ó kíkú ewu ọmọ, tàbí kọ́ mọ́ gbin kọ́ sọmọ bó ṣe wù kó rẹrù oṣù 9 lásán. Kò sì ní í dá kọ́ rẹrù oṣù 9 lásán, torí àwọn tó fẹ́ fi ṣẹ̀sín wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kíkú ewu ọmọ lọ. Àmọ́ sàdáàlì kàpá sórí ẹni tí ń gbé yẹn ló le jù, kò rí ìrànlọ́wọ́. Lójú ẹsẹ̀ tó bá bí ọmọ tán, Àti ọ̀tá àti ọ̀rẹ́ wọ́n á forí balẹ̀ kíkú oríire. Ìyẹn lè sà bí àkókò ayọ̀ yẹn bá ti dé, àwọn tó ti kẹ́gàn tẹ́lẹ̀ wọ́n padà dẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sàmì ìkórìtà tó wà kò yí ọmọ o, ó dàbí ipò ríran lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àṣẹjáde ọ̀run dá sí ọ̀rọ̀ rẹ̀.
Sílẹ̀ Amen.
Wòlíì Láńrè Adésọlá, mo kí yín o. Àwa sẹ́ẹ̀rí orí òkè mẹ́sàn-án wọ Ìbàdàn láàárọ̀ yìí ni.
Bàbá kújọ́ mẹ́ta.
Màkínvarúà Màsáàdàlí kàfà.
Ẹ̀mí mímọ́.
Ẹni tí ń gbin ni kò yí gbẹ tó wá lẹ́ni tí ń sunkún. Èkó fún èṣù ní ọ̀pá àǹdì. Ẹ kò nítumọ̀ sí Ọlọ́run.
Kò ní túmọ̀ sọ́nà.
Kò nítumọ̀ ẹ̀kún.
Ẹkún ọ̀ràn yẹn lọ.
Ẹ̀kún kọ́ sà.
Ẹkún kọ́.
Ẹ̀kún ní ayé. Ọ wojú Olúwa ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Kìí ṣe káwá máa déjú mọ́nú ilé.
Wọ́n ìsá fógun. Wọ́n ìsunkún torí ogun. Ẹnìkan náà lè sunkún ẹ̀kún.
Kábíyèsí Ọlọ́run.
Dáfídì sun ẹkún, kò fi sí agbára mọ́ lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni ó rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá mi.
Láìdé sógun sẹ́, ó sunkún kò fi ságbára mọ́.
Níbo?
Sógun torí ẹ̀ṣẹ̀.
Níbo? Níbo?
Ọlọ́run ọ̀fẹ́ wàá béèrè pé Olúwa ṣe ń lépa.
Lépa.
Olúwa ní ebó ń sunkún tẹ́lẹ̀ ni. Ọ̀dà lépa báyìí. Ọba ọgbà padà. Obìnrin opó náírà yẹn tọ́mọ ẹ̀kú sí ẹkún ló jí ọmọ.
Rárá o.
Níbo ẹkún kọ́ sà.
Ẹkún kẹ̀.
Bọ́bá ti dé kòríta kan, ó yẹ kó ọmọ pé ológológún fi dìde sí ọ. Ka Bíbélì, ẹni tí ọba nítàn tó bá tán kò ní pẹ́ tí ó fi tán. Ìlàkọjá sì yàtọ̀ sí ogun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, bọ́ ọba ní ògo, wà á ní tọ́ làkọjá. Ìran ènìyàn wọ́n kún fún ìkà. Ológo láyé dojú ogun kọ. Ẹni wá jagun tó ṣẹ́gun láyé kíkú oríire ògo. Àgbẹ̀ ẹgbẹ̀rún ọmọ ológo parẹ́ sí rí àjò ògo.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n ní wọ́n gbàdúrà wọn láwọn bísí. Àdúrà tó bísí tó lè gbà, ọ padà gbá àwọn tó fẹ́ bọ ọgbà lè mọ́ ráyè láti bọ ọgbà mọ́. Torí àwọn ó ti lọ.
Kábíyèsí Ọlọ́run.
Gúrúùpù sí ní àdúrà. Àwọn tó yẹ kẹ́ẹ̀jọ rìnrìn àjò àkẹ́ẹ̀jọ dìde. Bámbá ti kọjá lọ ti wọn. Bọ́bá jẹ́ àwọn tí ń bọ̀ lẹ́yìn, ó ṣeé ṣe kí n ti ń ṣe wọ́n yàtọ̀ sí tiẹ̀. Apostle Bankole, you are blessed in Jesus' name.
Amen.
So ẹ pín àwọn èèyàn wọlé. It is compulsory for you to pray.
Ẹ ṣé à.
Ó pa dandan ọ̀nà kan láti wá ojú Olúwa ni.
Bẹ́ẹ̀ ni. Láti gbàdúrà.
A Christian without prayer, ọmọ Ọlọ́run tí ò lè gbàdúrà kọ̀ọ̀kan ní bẹ́ẹ̀ láti pè lọ́mọ Ọlọ́run.
Ọ̀ kò mú
Tó o bá rí pásítọ̀ tó ní ọmọ gbàdúrà, béèrè pé kí ni ń sìn.
kí lágbára rẹ̀.
Bọ́ bá jẹ́ Ọlọ́run náà ní ń sìn, sọ pé kí ni ń tọ́lá. Bọ́ bá ní orúkọ Olúwa náà ló ń tọ́lá, sọ fún pé ó parọ́. Torí Jésù gbàdúrà, oògùn tó jáde lára rẹ̀ ó dàbí ìrù ẹ̀jẹ̀. Mósè gorí òkè, ó gbàdúrà.
Ọgbàdúrà. Bẹ́ẹ̀ ni. Ọlọ́gbàdúrà ni.
Abraham gòkè, ó bi Ọlọ́run tìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Isaac ìyàwó rẹ̀ yàgàn fógún ọdún, ó bi Ọlọ́run lẹ́yìn ogún ọdún, ó padà rí ọmọ bí o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Obìnrin onísun ẹ̀jẹ̀, ó wá ojú Olúwa káàkiri. Gbogbo ẹni tó dìde ka Bíbélì rẹ̀, wọ́n gbàdúrà débi tí wọ́n dé ni. Táwa nìwọ tó olóòlè gbàdúrà? Bọ́ ọba níbi lọ tó ológo lò, ọ̀gá, ẹ̀kún kọ́ ni solution, àdúrà ni solution.
Ìdí. Bẹ́ẹ̀ ni.
Dìde láàárọ̀ ìjájọ gbàdúrà. Ẹ sí à program yìí ní 21 times, ọjọ́ 5, ó sì à testimony 21 times.
Yes, sir. Amen. Ìgbà 21.
Ìwọ sí ààrẹ bẹ́ẹ̀ ni sà, ọjọ́ 5 ó sì àwọn kan tí ń sọ ẹ̀rí. Ọmọbìnrin kan bá mi sọ̀rọ̀, ó ní Ọlọ́run gbé ogun operation mi láyé òun.
Ẹ̀mí mímọ́.
Ọ̀rọ̀ àárọ̀ yìí nìyẹn. Ẹ̀mí mímọ́ tó bá dé ó dé náà nìyẹn. Ohun tí dókítà láwọn rí lánàá, Ọlọ́run á gbé mi kílẹ̀ tó mọ́, ó disappear nìyẹn.
Kábíyèsí. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan sàmì, àṣẹjáde sí ọ, ogun tó jù ọ lọ tó dojú kọ mọ bí Ọlọ́run tó jogun lọ, Ọlọ́run gbé ogun yẹn mì.
Oh my God. Jésù. Jésù. Amen.
Ìgbà 21, arẹwà oyin kan sọlá, ayé rẹ̀ máa rí àánú gbà.
21 times. Amen.
Ọba ayérayé, ìwọ lọ́lọ́run, àforíbalẹ̀ fún ọ, àforíbalẹ̀ fún ọ, àforíbalẹ̀ fún ọ, àforíbalẹ̀ fún ọ.
Ó ní o. Kábíyèsí rẹ̀ o. Kábíyèsí, kábíyèsí. Ọba àwọn ọba. Pa nínú ọpa.
Ẹni tí ò ṣe rí fín máa kí ló kọ́ tó bá fi lè mọ̀.
Agbára nínú agbára.
Òye nínú òye, ìmọ̀ nínú ìmọ̀, ìmùlẹ̀ tó jù mùlẹ̀ lọ, apátọ́ sayérò máa dákọ́ tó fi mọ̀, ẹ̀rù tó ju ẹ̀rù lọ, aródédé ọlá, arọ̀dẹ̀dẹ̀ oòrùn, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, agbẹ́kújẹmọ́ráre, agbárùnjẹmọ́sáìsàn, ọ̀bánilálejò tó wà tó Ọ̀jẹ̀ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn, ẹni ó tẹ́lẹ̀ sórí omi, ẹni ń gbé àárín ọ̀run, olójú iná, ẹlẹ́yinjú funfun, aláṣọ funfun, oníwà funfun, onírun funfun, arúgbó láíláí, ọ̀dàrúgbó títí, ọ̀rọ̀ ẹnu rí ọ̀dàrúgbó, àṣẹ rí ògbó, ògbó kékèké, ọ̀dàrúgbó, òwò bàìbàì, arúgbó má tẹ̀pá, ìwọ ti darúgbó kùjọ́kùjọ́, ó torí ẹ̀ tẹ̀pá, afọlójúlójú, afọlọ́wọ́lọ́wọ́, afẹ́lẹ́sẹ̀lẹ́sẹ̀, ọba kan tí bọ́ gbogbo ayé, ọba tí ń bọ́ ẹgbẹẹgbẹ̀rún tí ó sì rẹ̀, ará ayé bọ́ ọmọ wọn bọ́ ọmọ tì, ṣùgbọ́n ìwọ bọ́ gbogbo ayé, ọ̀bọ wọn tì.
Ọgbọ́n nínú ọgbọ́n. Arúgbó ọjọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ̀mí inú àwọn wòlíì. Ọba àwọn ọba. Arúgbó ọjọ́. Jehovah Jireh. Àkọ́kọ́ náà ná. Bàbá mi. Àgbàlagbà oyè. Wá bí ìsọlọ. Ó ní. Ó ní. Kábíyèsí. Ẹ̀mí mímọ́. Kábíyèsí. Ó náà ni. Ó tó gbó keke. Ẹ̀mí mímọ́. Kábíyèsí. Kábíyèsí. Oh my God.
Bàbá mi àgbàlagbà oyè, ìmọ̀ tó ju ìmọ̀ lọ, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ, ọlá tó ju ọlá lọ, ògo tó ju ògo lọ, ipá tí gbé ipá mi, àṣẹ tí gbé àṣẹ mi, ọ̀rọ̀ tí gbé ọ̀rọ̀ mi, òye tí gbé òye mi.
Ó nìkan. Oh my God. Ọ̀run sọ̀rọ̀
Abájọ Ọlọ́run sọ̀rọ̀ rẹ, òfurufú ń kígbe, wọ́n ní kílẹ̀ ń sọ, ó ní mò ń fi sí ọwọ́ rẹ̀ hàn.
sí ọwọ́ ẹ̀.
Wọ́n ní bò lẹ́sẹ̀ ń wí, ó ní mò ń sọ bí mo ṣe mọ̀. Wọ́n ní ọjọ́ dí ọjọ́ ń fọ̀m, wọ́n ní kí ni túmọ̀ rẹ̀? Ọjọ́ ní bò ń bá ti yọ láàárọ̀, ó ní rì ní ń pe òun wáyé. Wọ́n ní kí ni túmọ̀ rì tó pe ọ̀ wáyé? Ó lóun forí balẹ̀ fún kábíyèsí, ó lóun wá bóun fẹ́ forí balẹ̀ kóun ó tó jáde. Ó ní bóun bá ti júbà rẹ̀, ó ní dandan ni kóun ó rè já. Ọjọ́ dí ọjọ́ ń fọ̀m, òòrùn dí òòrùn fi mọ̀, òòrùn fi mọ̀. Wọ́n bí òòrùn pé kí làṣírí ẹ̀? Ó ní mọ̀ ọlọ́ni. Ó lọ́dọ̀ òun lóru, òun wá ń fi mọ̀ hàn fún pé ìwọ nìkan lọ́ba. Ó ní bóun bá ti fi mọ̀ hàn, ó ní yóò tí ò lẹ́yìn, kò sóhùn kan tàbẹ́dẹ̀ kan níbi tá a gbọ́ ìró wọn, ìró torí wọ́n yìn ni o, torí pé wọ́n yìn, ìró wọn la gbogbo ayé já, torí pé wọ́n yìn ni, ìró wọn la ayé já àti ọ̀rọ̀ wọn dí òpin ayé. Nínú ẹ̀ ló gbé pàgọ́ fún oòrùn tó dàbí ọkọ ìyàwó tí ń jáde lọ láti ìyẹ̀wù rẹ̀. Ìjáde lọ rẹ̀ láàárọ̀ á dàbí gbígbà tó fẹ́ ṣàwàdà. Bọ́ bá ti dọ̀sán ó di iná, bọ́ bá ti dìrọ̀lẹ́ ó di ẹ̀yìn iná. Bàbá mi àgbàlagbà, gba ọpẹ́ wa.
Àmín.
Ó gba ìyìn wa.
Àmín Jésù.
Ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, kò sẹ́nì kankan àfi ìwọ, kò sẹ́nì kankan àfi ìwọ.
Ó ní.
Kìnìún ẹ̀yà Júdà, ẹni tí ò ṣe é fojú di, ẹni tí ò ṣe é rí fín, ẹni tí ò ṣe é gbógun tì.
Oh my God.
Ẹ láìkí, ẹ ṣíà. Bàbá mi, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, gba ìyìn wa.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ ìjìnlẹ̀, arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà, sóun náà ní ọpẹ́ àti ìyìn yẹ. Bàbá mi, gbọ́pẹ́ wa.
Àmín.
Bàbá mi, gba ìyìn wa.
Àmín Jésù.
Òpó tó gbé ayé wa ró, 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 aláṣẹ lórí ohun gbogbo, ẹ̀rù nínú àwọn ẹ̀rù.
Kábíyèsí.
Bọ́ọ̀ bá ti sí, àwa ò lè sí.
Bó ṣe rí.
Tọrọ ń jí Ọlọ́run la fi ń jẹ́ èèyàn. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Kìnìún ẹ̀yà Júdà, onìkan dá ṣèjọba, kọmọ ní committee, kò sí rep, kò sí senate, kò sí mínísítà, kò sí governor.
Kábíyèsí. Rárá. Rárá o. Rárá, rárá. Onìkan.
Bàbá mi àgbàlagbà, ó ṣe rí fín láti Nàìjíríà d'Amẹ́ríkà, káàkiri ayé.
Ó sì ń ṣàkóso. Láti Nàìjíríà, dé Amẹ́ríkà, dé Australia, Kábíyèsí.
Amakevaya, ẹ̀rù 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 nínú àwọn ẹ̀rù ni.
Ó sì dàrú. Ìjọba ọ̀bàjẹ́.
Bàbá mi, ayé ò torí ẹ̀rù.
Ayé ò torí
Bàbá mi, gbọ́pẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, gba ìyìn wa.
Àmín.
Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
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 Ògo forúkọ rẹ.
Hallelujah.
Gbogbo ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì wá.
Àmín.
A ti ṣẹ̀ o, oníbàbálà àdẹ́ṣẹ̀, àtàrà wa jẹ́ ni o, àti pé òtítọ́ kan ò sí nínú wa.
Bẹ́ẹ̀ni. Ṣé nínú.
Ìwọ nìkan la ṣẹ̀ tá a ṣe búburú yìí sí. Gbogbo ayé ti ṣẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, nítorí àánú, dáríjì wá.
Ẹ̀mí mímọ́. Àmín.
Ẹ̀mí mímọ́, Ọlọ́run, nítorí ẹ̀jẹ̀ Jésù, ikú orí àgbélébú, Olúwa, dáríjì wá.
Torí ẹ̀ ní Ẹ̀mí mímọ́. Àmín.
Olúwa, dáríjì wá.
Àmín Jésù.
Bàbá, ìwọ nìkan la ṣẹ̀ sí.
tá a ṣe búburú yìí sí. Ọlọ́run dáríjì wá.
Àmín.
Ọlọ́run dáwọ́ ìbínú dúró lórí ayé.
Àmín Jésù.
Olúwa dáwọ́ ìbínú dúró.
Àmín.
Olúwa dáwọ́ ìbínú dúró.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà.
Ẹ̀mí mímọ́. Àmín Jésù.
Ṣe ìràpadà.
Àmín.
Ṣe ìràpadà.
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 Àmín.
Ṣe ìràpadà.
Àmín Jésù.
Ṣe ìràpadà.
Àmín.
Ṣe ìràpadà. Gbé ọwọ́ ọ̀tún lé orí.
Àmín Jésù.
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run pé, oh my God.
Mo sọ tẹ́lẹ̀, ayé rẹ kó wà lábẹ́ òjìji Ọlọ́run.
Àmín.
Bí kú bá pẹgbẹgbẹ̀rún kò ní mú ọ, kò ní mú ọmọ rẹ.
Àmín.
Èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò mi àtòdì mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Àmín. Ọlọ́run pé ìwọ ni ààbò mi àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ ni ó gbà mí nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ
Nítòótọ́ yóò gbà mí nínú ìpẹ̀kun pẹyẹpẹyẹ.
àti nínú àjàkálẹ̀ àrùn búburú yìí.
Mo sọ tẹ́lẹ̀, mo fi àjàkálẹ̀ àrùn búburú ìbú lórúkọ Jésù kò ní yálé rẹ, kò ní yálé ọmọ rẹ, kò ní yálé ọkọ rẹ, kò ní yálé aya rẹ.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́. Àmín. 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 Àmín Jésù.
Mo fi bú nínú ayé, Ọlọ́run kò fi bú.
Àmín.
Àlùjànnú kòrónà lórúkọ Jésù, Olúwa fi ọ́ bú.
Àmín.
Àfi ọ́ ré, Ọlọ́run fi ọ́ ré, Ọlọ́run fi ọ́ ré, Ọlọ́run fi ọ́ ré.
Àmín. Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Àjàkálẹ̀ àrùn búburú yóò fi ìyẹ́ apá rẹ̀ bò ọ́.
Bẹ́ẹ̀ni yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Abẹ́ ìyẹ́ rẹ̀, abẹ́ rẹ̀ ni wọ́n sì gbẹ́kẹ̀lé.
Abẹ́ mo sọ tẹ́lẹ̀, bí adìẹ ti ràgà bọ́mọ rẹ̀, èmàṣẹ́ dàyàkàfà, bí sẹ́mọ̀ṣẹ́ ràgàbù ayé, ààbò Ọlọ́run kó ràgàbù ọ́.
Ẹ̀mí mímọ́. Àmín.
Ààbò Ọlọ́run kó bò ọ́ mọ́lẹ̀.
Àmín Jésù.
Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ló fi ṣe ìgbẹ́kẹ̀lé.
Ni wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta mi.
Òtítọ́ rẹ̀ ni ó ṣe àpá asà àtàpátá mi.
Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù ọ̀run.
Ó ní bẹ̀rù o, mo sọ tẹ́lẹ̀, bórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, gbogbo àjàkálẹ̀ òru dẹ̀dẹ̀ kò ní mọ́lé rẹ. Ẹ̀rù òru kò ní bù ọ́ mọ́lẹ̀.
Àmín. Àmín.
Àbí torí ọfà tí ń fò ní ọ̀sán gangan.
Tàbí ọfà tí ń fò ní ọ̀sán.
Mo sọ tẹ́lẹ̀, ọfà ọ̀sán gangan tó ń káàkiri báyìí lórúkọ Jésù kò ní yàdọ̀ rẹ.
Jésù. Ẹ̀mí mímọ́.
Ọ̀gá ṣe àmì pé àwọn èèyàn wọlé máa sàmí o, kò ní ya ọ̀dọ̀ rẹ, kò ní yálé ọmọ rẹ, kò ní yálé aya rẹ, kò ní mọ bí ọ wà.
Àmín. Àmín. Àmín Jésù. Àmín. Àmín.
Nítorí kíni?
Tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn.
Àjàkálẹ̀ tí ń rìn kiri lókùnkùn, gbogbo àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri báyìí lolúwa sọ, Ọlọ́run kó pa lẹ́nu mọ́.
Tàbí ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àmín.
Mo pín ẹ̀jẹ̀ Jésù sílé rẹ, mo pín ẹ̀jẹ̀ Jésù síbi iṣẹ́ rẹ, mo pín ẹ̀jẹ̀ Jésù sórí ọmọ, mo pín ẹ̀jẹ̀ Jésù sórí aya, mo pín ẹ̀jẹ̀ Jésù sórí ohun gbogbo tí ń ṣe tiẹ̀.
Oh my God. Sórí ọmọ. Ẹ̀mí mímọ́.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bù ọ́ mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù bù ọ́ mọ́lẹ̀.
Àmín. Tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan.
Tàbí fún ìparun tí ń rìn lọ́sẹ̀ gangan, gbogbo tí ń pa àwọn èèyàn run lọ́sẹ̀ gangan, mo rẹ́ iná o, iná Olúwa gbé mi o.
Hey, Ọlọ́run gbà wá. Jésù. Àmín.
Psalm 91 la wà láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ibi tó ti ń pín àìsàn yẹn nìyẹn, ibi àìsàn yẹn ti jáde nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Akẹ́fà yàmà sáálì kàpà, ó rí ẹgbẹ̀rún lẹ́gbẹ̀ẹ́ kan ṣoṣo, ẹgbàárùn-ún lápá ọ̀tún.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ̀ àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ̀, ṣùgbọ́n kò ní súnmọ́ ọ̀dọ̀ mi.
Àṣẹ jáde sí ọ, ibi ò ní mọ́lé rẹ,
Oh my God. Àmín.
ibi ò ní mọ́lé rẹ.
Àmín Jésù.
Ọ̀gá sàmì, ibi ò ní mọ́lé rẹ.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù bò ọ́. Pé ẹ̀jẹ̀ Jésù bò ilé mi, ẹ̀jẹ̀ Jésù bò àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù bò aya mi, ẹ̀jẹ̀ Jésù bò ìjáde lọ mi, ẹ̀jẹ̀ Jésù bò ìwọlé mi, ẹ̀jẹ̀ Jésù bò iṣẹ́ mi, ẹ̀jẹ̀ Jésù bò àdáwọ́lé mi, ẹ̀jẹ̀ Jésù bò orílẹ̀-èdè mi, ẹ̀jẹ̀ Jésù bò gbogbo ayé o.
Àmín. Ẹ̀jẹ̀ Jésù bo ilé mi. Ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù bo aya mi. Ẹ̀jẹ̀ Jésù bo ìjáde lọ mi. Ẹ̀jẹ̀ Jésù bo ìwọlé mi. Ẹ̀jẹ̀ Jésù bo iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù bo àdáwọ́lé mi. Ẹ̀jẹ̀ Jésù bo orílẹ̀-èdè mi. Ẹ̀jẹ̀ Jésù bo gbogbo ayé.
Àyàmá Dálí kàpá.
Ẹ̀mí mímọ́, kìkì ojú rẹ ni wọ́n fi máa rí.
Ojú rẹ ló fi máa rí.
Ó sì máa wo èrè àwọn èèyàn búburú.
Ó máa wo èrè àwọn èèyàn búburú.
Nítorí ìwọ Olúwa ìní ṣe ààbò mi.
Ìwọ Olúwa ní í ṣe ààbò.
Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ̀.
Ó ti fi ọ̀gá ògo ṣe bùgbé rẹ.
Búburú kan kì yóò ṣubú lù mí o.
Búburú kan ò ní ṣubú lù ọ́.
Bẹ́ẹ̀ ni àrùnkárùn kò ní súnmọ́ ilé rẹ̀.
Máa màsáàdà àrùn kárùn mọ́ sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù kò ní mọlé rẹ.
Ẹ̀mí mímọ́. Amen.
Akábàyà ẹ jẹ́ pé àwọn ènìyàn wọlé. Mo ní a fẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
Yes, sir.
Àrùn kárùn mo ti sọ ọ́, kò ní wọlé rẹ.
Kò ní súnmọ́ ilé rẹ̀. Oh my God. Amen.
Amasadaliki varua makava.
Ẹ̀mí mímọ́.
Àrùn kárùn kò ní wọlé rẹ.
Jésù. Amen.
Àrùn kárùn kò ní wọlé rẹ.
Àmín Jésù.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bò ọ́. Ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Torí kí ni o?
Torí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ ní gbogbo ọ̀nà rẹ̀ gbogbo.
Olúwa pàṣẹ fáwọn áńgẹ́lì nítorí ẹ láti pa ọ́ mọ́ ní gbogbo ọ̀nà rẹ gbogbo.
Bẹ́ẹ̀ni.
Báyìí lolúwa sọ.
Oh my God.
Mo pe màlẹ́kà ààbò.
Jésù.
Àyàmà sádàlì kàpá.
Àti máa pa àyàn mọ́.
Áńgẹ́lì tí í pààyàn mọ́ lórúkọ Jésù kó máa tẹ̀lé ọ kí.
Jésù. Amen.
Ogun ọ̀run ààbò ilẹ̀ kan náà ní Góṣẹ́nì àti Íjíbítì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Màlẹ́kà ààbò yìí dúró ka Góṣẹ́nì. Ó pa Góṣẹ́nì mọ́.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ jáde sí ọ.
Oh my God.
Áńgẹ́lì ààbò mo pè é, ó ṣaláàbò lórí rẹ. Yóò pàṣẹ fún áńgẹ́lì rẹ̀ Amasa láti pa ọmọ lọ́nà rẹ gbogbo.
Amen. Láti pa ọmọ ní ọ̀nà rẹ̀ gbogbo. Wọ́n gbé ọ sókè ní ọwọ́ wọn.
Wọ́n ó gbé ọ sókè lọ́wọ́ wọn.
Kọ́ ọmọ bá fẹsẹ̀ rẹ gún òkúta.
Ó ní fẹsẹ̀ gún òkúta.
Ìwọ kọjá lórí kìnìún àti pa á mọ́lẹ̀.
Ó kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀.
Ẹgbọ̀rọ̀ kìnìún.
Ẹgbọ̀rọ̀ kìnìún.
Ejò ńlá ni wọ́n fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀.
Ó fẹsẹ̀ tẹ́ńtó lé.
Nítorí ó ti fẹ́ ìfẹ́ rẹ̀ sí.
Toró Olúwa fẹ́ ìfẹ́ sí ọ.
Nítorí náà ni èmi ó ṣe gbà á.
Torí náà ló ṣe máa tẹ àwọn nǹkan tó lè ṣùgbọ́n tí ò ní sí ọ ní kankan.
Èmi ó gbé e lékè.
Ẹ bẹ́ẹ̀ ni, nítorí ó mọ orúkọ mi.
Nítorí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi.
Èmi Olúwa ó pe orúkọ rẹ.
Òun ó sì dá a lóhùn.
Yóò dá lóhùn.
Òun ó pẹ̀lú rẹ nínú ìpọ́njú o.
Olúwa ó pẹ̀lú rẹ.
Èmi ó gbà ọ́.
Ibi gbogbo tó o bá lọ, Ọlọ́run yóò pẹ̀lú rẹ.
Àmín.
Ibi gbogbo tó o bá wọ̀, Olúwa ó pẹ̀lú rẹ.
Àmín. Àmín.
Gbogbo bí ọba dé, Olúwa ó pẹ̀lú rẹ.
Àmín.
Gbogbo bí ọba dẹ́sẹ̀ tẹ̀, Olúwa ó pẹ̀lú rẹ.
Àmín.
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 Ọ̀gá sóò ti kà tán.
Èmi ó bu ọlá fún ọ. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ọ lọ́rùn.
Olúwa ló ń fún ọ ní ẹ̀mí gígùn àti ìgbàlà òun ni ó fi hàn ọ́.
Yìí sì fi ìgbàlà mi hàn ọ́.
Àsálíà kàpádà lima kavaruama.
Ẹ̀mí mímọ́.
Mo sọ tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Onírúurú àìsàn ni, Ebola ni, HIV ni, Corona ni, Lassa fever ni.
Jésù. Coronavirus. Oh my God.
Ẹ̀jẹ̀ Jésù bò ọ́. Mo pín ẹ̀jẹ̀ Jésù.
Àmín. Gbogbo ọgbẹ́ ẹ̀mí.
Ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Àwọn ẹranko búburú tí wọ́n wọ ayé wá, tí wọ́n sọra wọn di àìsàn káyé, mo rán iná o.
Jésù. Oh my God.
Ayamasadali akaparu amakaba.
Ẹ̀mí mímọ́.
Iná mú wọn báyìí. Iná mú wọn.
Àmín.
Iná mú wọn.
Àmín.
Iná mú wọn.
Àmín.
Iná mú wọn.
Àmín.
Iná mú wọn.
Àmín. Àmín.
Ọ̀gá padà sọ́dọ̀ Ọlọ́run. Kí ni mo ní kó ṣe?
Ká padà.
Apẹ́ padà. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ o.
Nígbà èwe rẹ, nígbà tọ́jọ́ bí èdè.
Nígbà ọjọ́ ibi ò tí ì dé. Rántí ẹlẹ́dàá rẹ, padà sọ́dọ̀ Ọlọ́run.
Gbà yẹ ká lè dákẹ́.
Wòmí jẹ́ àwọ̀ àdúrà lọ.
Yes sir.
Jẹ́ àkọ́kọ́ béèrè fún agbára. Torí a fẹ́ bọ̀ orí pé orí ọba la wà láti àná.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba tí ń gbàjọba lọ́wọ́ ọba. Àwọn là ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka yáálé màkàbàrú àbà.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ wọ̀ mí lágbára.
Ẹ̀mí mímọ́ wọ̀ mí lágbára.
Mo fẹ́ gba ìtẹ́ mi.
Mo fẹ́ gba ìtẹ́ mi.
Mo fẹ́ gba ipò mi tí ayé ti gbà.
Mo fẹ́ gba ipò mi. Tí ayé ti gbà.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Láìdé ṣé tí mo ń sọ sí yìí ọ.
Bàbá mi. Ó yé mi sà.
21 times ní ẹ sí àrẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sí àrẹ̀ ní 21 times.
Nígbà 21 ń lọ kú o.
Within 5 days, you will share your testimony in the presence of people.
Ẹ̀mí mímọ́. Amen.
Wàá sọ ẹ̀rí rẹ níwájú àwọn èèyàn. Sí ààrẹ bẹ́ẹ̀ ni wàá sí à testimony 21 times. Agbára kí ni mo pè é?
Láti jọba.
Láti jọba.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gba ipò mi tí ọ̀tá gbà.
Mo fẹ́ gba ipò mi tí ọ̀tá gbà.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Màmá máa béèrè o.
Wọ̀ mí ní agbára.
Wọ́n ti gba ipò rẹ̀ lé ọkọ.
Alágbára. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gba ipò mi tí ọ̀tá gbà.
Mo fẹ́ gba ipò mi tí ọ̀tá ti gbà.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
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 Bàbá mi.
Wọ̀ mí lágbára.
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 Mo fẹ́ gbàgbára.
Wọ̀ mí lágbára.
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 Alágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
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 Alágbára.
Àyàmà sádàlí àkàbà.
Ẹ̀mí mímọ́.
Sísá Dúpẹ́, ayé yín rí àánú gbà.
Àmín.
Yínká Dáramọ́lá, ẹ lọ rí àánú gbà.
Àmín.
Àmásàdálíà Michael Babalọ́lá, ẹ rí àánú gbà.
Àmín.
21 times. Àyàmà sádàlí àkàbà.
Ọlọ́run súre fún wa.
Agbára.
Ọlọ́run wípé ẹ máa bí sí i.
Agbára. Agbára.
Ẹ máa rẹ̀ Ẹ káwọ́.
Ẹ máa jọba. Ẹ máa jọba.
Ẹ jọba lórí ẹja òkú, lórí ohun gbogbo tí mo dá.
Ẹ jọba. Kí ló dé? Wọ́n ti gba ipò mọ́ ọ lọ́wọ́.
Wọ́n ti gba ìtẹ́ yìí lọ.
Olúwa ṣèyí, ẹ máa rí àánú gbà.
Ẹ̀mí mímọ́.
Wọ́n ti gba ìtẹ́. Mo fẹ́ gba tí ọ̀tá gbà.
Mo fẹ́ gba tí ọ̀tá gbà.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Kí ni mo ní kó ṣe?
Ọlọ́run wọ̀ mí lágbára.
Wọ́n gbọ́kọ lọ́wọ́ ẹlòmíì. Ó ń gbé ayé àdágbé àdásọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ bá ti ní agbára tó tó gbélé ọkọ, ayé lè kí ọ pé you are married today. Kán tún fi ègún ti pé tomorrow no more.
Bẹ́ẹ̀ni.
Ọkọ wa lè lé ọ jáde kó o tó mọ̀ rẹ lómi. Adéyẹmọ, ẹ máa rí àánú gbà.
Àmín.
Tèmítọ́pẹ́, ẹ máa rí àánú gbà.
Àmín.
Káyọ̀dé, ẹ máa rí àánú gbà.
Àmín.
Adéwùsì, ẹ rí àánú gbà.
Àmín.
Títílayọ̀, ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Victor, ẹ máa rí àánú gbà.
Àmín.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Àmọ́ sàdáàlì kàpá.
Gba ìtẹ́ mi padà.
Mo fẹ́ gba tí ọ̀tá gbà.
Mo fẹ́ gba tí ọ̀tá gbà.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Lágbára.
Bàbá mi.
Bàbá mi.
Mo fẹ́ gbà ó.
Mo fẹ́ gbà.
Ohun tí ayé gbà.
Ohun tí ayé gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Tí màá fi gbà.
Tí màá fi gbà.
Ayá màsádàlí kàpà.
Bàbá mi.
Ìlérí Olúwa, ayé yín dìde.
Àmín.
Augusta Adeleke, ayé yín dìde.
Àmín.
Màmá Ọdúnọlá, ayé yín dìde.
Àmín Jésù.
Ọládìméjì, ẹ rí àánú gbà.
Àmín.
Ògúntádé, ẹ lọ ní ẹ̀rí.
Àmín.
Agbára là ń sọ nípa ẹ̀.
Yes, sir.
Wọ́n gbọmọ lọ́wọ́ ẹlòmíì. Kò lágbára tí ó fi bímọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lóyún, wọn tún jábọ́ wálẹ̀ padà. Wọ́n jóyún ó bàjẹ́ torí ọ̀lágbára tí ó fi bímọ.
Ẹ̀mí mímọ́.
Ẹ sà, ayé àmọ́ gbàǹtẹ́ rí pọ́ wúlò fún yàn. Ìlú màkà varu dàyàmàsàdà.
Mímọ́.
Adama kẹrù egeru àyàmàsàdà.
Oh my God.
Ẹ jẹ́ nìkan ó bínú kó tó gbà.
Yes, sir.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi sẹ́.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi sẹ́.
Mo fẹ́ gba ìjọba mi.
Mo fẹ́ gba ìjọba mi.
Ọlánìpẹ̀kun, wà rí àánú gbà.
Àmín.
Mo fẹ́ gba ìjọba mi.
Mo fẹ́ gba ìjọba mi.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Kí ni mo ní kó ṣe?
Alágbára, wọ̀ mí lágbára.
Ayama sàdálíà kàpá.
Ayé dá mi dúró, ẹ wọ̀ mí lágbára.
Ẹ wọ̀ mí lágbára.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi tí ayé gbẹ́sẹ̀ lé.
Wọ̀ mí lágbára. Tí ayé ti gbẹ́sẹ̀ lé.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi tí ayé ti gbà lọ.
Mo fẹ́ gba ẹ̀tọ́ mi. Tí ayé ti gbà lọ.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Olúwa.
Olúwa.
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 Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Yá màsádà.
Ẹ̀mí
Sister Comfort, ẹ rí àánú gbà.
Àmín.
Gbogbo ọlá, ẹ rí àánú gbà.
Àmín.
Joy Òbòlò, ẹ máa rí àánú gbà.
Àmín.
Agbára là ń sọ nípa ẹ̀.
Yes, sir.
When we are talking about power, the power, agbára ni ó determine tó fẹ́ jẹ́.
Èèyàn
Tó bẹ́ẹ̀ ni sà. Bọ́ọ̀ bá lógo, bọ́ọ̀ bá lágbára. Àwọn arógo ṣáájú ológo ọdọọdún. Ọlọ́njẹ̀dálù, ẹ máa rí àánú gbà.
Àmín.
Gladys, ẹ máa rí àánú gbà.
Àmín.
We are talking about power. Adékànbí Kọ́mọláfẹ́, ẹ máa rí àánú gbà.
Àmín.
Ẹ sí à program yìí.
Ẹ pé àwọn èèyàn
Ayamasada. When we are talking about power, agbára ló produce ayé. Ayé ń sọ̀sọ́ nínú agbára.
Kábíyèsí.
Ó rí, mo sọ̀rọ̀ ọmọbìnrin kan, ó bí ọmọ mẹ́rin.
Ayé ń sọ̀sọ̀ nínú Ébà.
Ayé ń sọ̀sọ́ nínú agbára. Ọkọ fẹ́ yàwó, ìyàwó tọkọ fẹ́ bí ọmọ kan, kò wá bí ọmọ mi mọ, obìnrin kan ṣoṣo ló ń bí. Ọkọ wá fẹ́ yàwó mi, ìyẹn náà bí obìnrin mẹ́rin. Nígbà tí ó bí ọkùnrin, ó bí ọkùnrin kan, wọ́n sọ ló kọ, ó sì bí ọkùnrin lẹ́ẹ̀márùn. Ìyáálé sì ń pamọ́ lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní ọ̀sẹ́ni tí ó bímọ ọkùnrin fọkọ wá sẹ́. Lẹ́yìn ìgbà tó pa wọ́n lẹ́ẹ̀gbà márààrún, ọ̀sẹ̀ wàá lọ márì. Ọmọbìnrin wa tọ́ ọmọbìnrin mẹ́rẹ̀ẹ̀rin tó bí. Ọjọ́ tó máa kọ́kọ́ fẹ́ ṣe wedding, ìyáálé ló ṣe ìyá ọmọ.
Olóṣè ìyá ìyàwó o. Wọ́n tún jọ wọṣọ àǹkó. Ó ní ìyá ọmọ ó jókòó lẹ́yìn, ó rẹpísẹ́ǹtì ìyá ọmọ. Ẹ sà, agbára tí ọ̀tá òfin ní gbàṣẹ rẹ̀ ṣe. Ta ló sàmí? Ọbọ̀lù ayé rà.
Amen.
Ní wọ́n bá lọ kí gbogbo èèyàn, kí wọ́n kí gbogbo èèyàn tán.
Ẹ̀mí mímọ́.
Níyàlé bá pe ìyàwó pé à ń kí gbogbo èèyàn, ìwọ náà ń tẹ̀lé mi òǹkúnlẹ̀. Ee, ọmọ wa lágbà ò bẹ́ẹ̀kì, ẹ máa rí àánú gbà.
Amen.
Dáramọ́lá, ẹ rí àánú gbà.
Amen.
Ó ní bí wọ́n bá bí ọ̀dà afẹ́ ṣe ti àbúrò next year, kó o jókòó níbi tí mo jókòó sí kiri. Ọba pè ń gbò kújọ́ mẹ́ta tó ọ̀la wẹ́ẹ̀dì, ọ̀tọ̀jọ́ mẹ́ta ò ní wẹ́ẹ̀dì lọ́ọ́ máa sáàfù oúnjẹ ni o. Tí wọ́n bá bí ọ̀dà wàá jókòó, kọ̀nsídà rẹ̀ bọ́ ọba ti jókòó pé ọmọ yẹn kú.
Ayé bàjẹ́ wájú Olúwa.
Ó bàjẹ́ wájú Olúwa, ó kún fún ìwà agbára.
Ébà.
Ó dá ìyá ọmọ sínú, ìyá ọmọ fún abọ́, ń sáàfù oúnjẹ, ìyáálé jókòó. Àwa béèrè pé kí ló dé? Ó lóun ọ̀fẹ́ sunkún lórí ọmọ ni. Ọlọ́sọ pé kó wọ́n kọ̀nsídà pé ọmọ kú nìyẹn. Ẹni ìtàn, ẹ máa rí àánú gbà. Ẹ sà, ẹ ó rí àánú gbà.
Amen.
Alágbára.
Alágbára.
Ká má bàa gbàṣe mi ṣe.
Kọ́ má bàa gbàṣẹ mi ṣe.
Wọ̀ mí ní agbára.
Agbára.
Àmọ́ sàdálì àkàpà.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Bàbá mi.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Àwọn tó fẹ́ dá mi dúró.
Àwọn tó fẹ́ dá mi dúró.
Ká má bàa rí mi dá dúró.
Ká má bàa rí mi dá dúró.
Wọ̀ mí ní agbára.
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 Alágbára.
Wọ̀ mí ní agbára.
Alágbára.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí lágbára.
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 Wọ̀ mí ní agbára.
Alágbára.
Wọ̀ mí ní agbára.
Alágbára.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí lágbára.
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 Tí ò ṣe dá Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
Wọ̀ mí lágbára.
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 Alágbára.
Wọ̀ mí lágbára.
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 Bàbá mi.
Wọ̀ mí lágbára.
Bàbá mi.
Wọ̀ mí lágbára.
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 Agbára là ń sọ nípa ẹ̀.
Yes, sir.
Ẹnìkan sàmì.
Amen.
Agbára tó tú ayé gbé.
Oh my God.
Ọbọ̀lù ayé rẹ̀.
Amen.
Ọmọbìnrin kan wá ọmọ. Ó ní owó ṣùgbọ́n kò bí ọmọ. Ẹ pé àwọn èèyàn wọlé. Ẹ sí à program yìí.
Ẹ jẹ́ owó.
Ó lówó kò bí ọmọ o.
21.
Ẹ sí àrẹ̀ sí gúrùpù. Ẹ sí àrẹ̀ sí YouTube. Ẹ lọ sí péèjì.
Ẹ wo
Ẹ lọ Messenger. Ayé màsádàlíà kàpá.
Mímọ́.
Ó ní owó kò bí ọmọ o.
Kábíyèsí.
Ọwọ́ ọmọ títí. Ọwọ́ àwòpọ̀ òun ti ń dàgbà. Ó ti ń wọ 50 something. Olúwa sọ pé ìlú wọn tó ti jáde wá pé ọ̀dọ̀ ta ló gbé ń bẹ̀. Ó lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá òun. Olúwa ní ẹni tó gbé ọ̀dọ̀ rẹ̀, ó lọ pa bàbá rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni sà. Ó ní nígbà tí ó ní kí bàbá òun ó fóun tí bàbá òun ò fi lẹ̀. Iṣẹ́ wo ni màmá tó gbọ́dọ̀ rẹ̀ ń ṣe? Ó ní aṣọ ní ń tà. Aṣọ ó ní ní ń tà. Iṣẹ́ wo ló ṣe? Ó ní iṣẹ́ aṣọ. Ẹ̀yin mélòó lẹ gbọ́dọ̀ rẹ̀? Ọlẹ́yin àwọn mẹ́ta. Olúwa wípé ó ti fi ògo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọlẹ̀ ẹnu wọn, ó ti fi tasọ, ó ti gbé wọ́ bojì lọ, ó ti ní kò sí tí wọn ó ṣe wọn lè bímọ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ta ló bí ọmọ? Ó lọ́kàn kò bímọ nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó nígbà tí bàbá òun kú, ó lọ bá màmá òun, ẹ fún mi ní ọmọ yìí. Ọkọ rẹ̀ yarí ń jò ní fadérẹ́ra ẹ̀rí ànúgbà. Ọkọ rẹ̀ yarí ń jò ní, màmá lòun ò lè fọmọ lẹ̀. Ó ní màmá òun náà kú, àbúrò màmá òun fò ń sọ́dọ̀. Ó lọ bá àbúrò màmá òun, ẹ fún mi ní ọmọ yìí. Wọ́n láwọn ò lè fi ilẹ̀. Lẹ́yìn oṣù 2, àbúrò màmá òun kú. Nígbà àbúrò yóò kú, wọ́n ní ẹ má bàa dù ú, ẹ gbé lọ bá bọ́ bá ṣe wù kọ́ sayé ẹ̀. Màmá Victoria, ẹ rí àánú gbà.
Amen.
Àṣẹjáde sí ọ.
Oh my God.
Ẹni páàrí ọ̀ká tí ń dá ọ lóró, mo pé ìpè àwọn àpọ́stélì o, tó o bá sàmì, Ọlọ́run kò kọlù lónìí.
Yes. Amen.
Fọláṣadé, ẹ̀rí àánú gbà.
Amen.
Olúwakẹ́mi, ẹ̀rí àánú gbà.
Amen.
Alágbára, sọmí dalágbára.
Agbára. Mi dalágbára.
Ìmàkàvaru àdàyà màsádàlíyà kàpàrúwàmà. Ọbẹ̀ ń ṣe fòun síbẹ̀ nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta má rí gbogbo àwọn tó gbébẹ̀ wọn bímọ. Ẹ jẹ́ ń ránṣẹ́ sẹ́nìkan.
Ẹ̀mí mímọ́.
Ibi ọ̀là kọjá tó o ti gbọgbẹ́ tí wọ́n fi dá ọ dúró, mo gbé iná sókè.
Oh my God. Ẹ̀mí mímọ́.
Iná Olúwa ọ̀la ibẹ̀ kọjá.
Amen.
Màmá tó gbọ́dọ̀ rẹ̀ ti kú.
Ṣùgbọ́n ó ti kó ọlẹ̀ wọn wọ bojì.
Ìyá aláṣọ.
Ìyá aláṣọ ti kú, ṣùgbọ́n ọlẹ̀ ti wọ bojì. Mo wá ní ìlú wo ni? Ó ní Kwara ni, ọmọ ọba ni. Mo wá lọ ìlú yẹn ní Kwara. Alọ mo ní bó ni wọ́n sin sí, wọ́n dákọ̀ ọbẹ̀. Àwa débẹ̀ láago 2 òru. Ẹni ìtàn Edith Ògúnyẹmí, ẹ̀rí ànúgbà.
Amen.
Janet, ẹ̀rí ànúgbà.
Amen.
Àwa débẹ̀ láago 2 òru, àwa gbàdúrà níbẹ̀. Bá a ti ń gbàdúrà, ọ̀ndà láàrin oṣù 3, ọmọbìnrin yẹn lóyún. Nígbà ọmọbìnrin yẹn lóyún, kábíyèsí ìlú ló tẹ̀lé wa lọ. Wọ́n wá lu ọba, wọ́n lu ọba. Mo ní ṣebí wọ́n ní ọba bá lórí ohun gbogbo ni. Álímì Táíwò, ẹ̀rí àánú gbà.
Amen.
Àṣì ọba ọba lórí wọn. Wọ́n lu ọba. Ọba wa pè mí pé ẹ wá gbàdúrà. Mo mú pásítọ̀ mi kan lẹ́yìn Àfọlábí, wọ́n tún lu òun náà lóru nígbà tá a parí àdúrà. Ẹnìkan sàmí.
Oh my God.
Àwọn àgbàgòdògbò tí wọ́n yayé rẹ lẹ́nu, mo bẹ̀ Jésù, tó o bá sàmí, iná mú wọn láàárọ̀.
Ẹ̀mí mímọ́. Oh my Amen.
Fún mi lọ́lá, ẹ máa rí àánú gbà.
Amen.
Ẹ sà, obìnrin yẹn bí ọmọbìnrin kan ṣoṣo, torí ònìkan ni wọ́n yọ̀ǹda, wọ́n gbé wọ́ bòjì. Ṣé kí n rán àṣẹ sẹ́nìkan?
Yes, sir.
Sẹ́nìkan bẹ́ẹ̀ ń bí tó lè sàmí.
Oh my God.
Mo rán iná wọ bí tí wọ́n gbé ayé rẹ̀ wọ̀.
Ẹ̀mí mímọ́.
Ògo tí ayé rán sí bòjì, ògo tí ayé rán sínú ògo inú pàlàpàlà, ògo kọ̀rọ̀, ògo tí ayé ti gbé pamọ́.
Ẹ̀mí mímọ́. Oh my God.
Ẹnìkan sàmí, Olúwa gbé jáde fún ọ.
Amen.
Olúwa gbé jáde.
Amen.
Olúwa gbé jáde.
Amen.
Olúwa gbé jáde.
Amen.
Olúwa gbé jáde.
Àmín Jésù.
Olúwa gbé jáde.
Àmín.
Tolú, ẹ̀rí àánú gbà.
Amen.
Comfort, ẹ lọ rí àánú gbà.
Amen.
Olúwa wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Ilé ayé eléyìí tá ń gbé nìyẹn. Amaka varua daya masada.
Kí n lè jẹ́ tí mo wáyé wá
Kí n lè jẹ́ tí mo yáyé wá jẹ́.
Ẹ̀mí mímọ́.
Bàbá mi, ẹ wọ̀ mí lágbára.
Bàbá mi. Ẹ wọ̀ mí lágbára.
Ọlọ́run mi o, ẹ wọ̀ mí lágbára.
Ọlọ́run mi o. Ẹ wọ̀ mí lágbára.
Mo fi agbára.
Mo fi agbára.
Káyọ́ má bàa dá mi dúró mọ́.
Káyọ́ má bàa dá mi dúró mọ́.
Bàbá mi, mo fẹ́ gba tí ayé gbà.
Bàbá mi. Mo fẹ́ gba táyé gbà.
Lẹ́tà ayọ̀ mi tí wọ́n gbà.
Lẹ́tà ayọ̀ mi. Tí ẹ ti gbà.
Àga ibùjókòó mi tí wọ́n gbà.
Àga ibùjókòó mi. Tí wọ́n ti gbà.
Ògo ọmọ mi tí wọ́n gbà.
Ògo ọmọ mi. Tí ẹ ti gbà.
Àṣeyọrí mi tí wọ́n gbà.
Àṣeyọrí mi. Tí ẹ ti gbà.
Mo fẹ́ gbà.
Mo fẹ́ gbà.
Ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Ẹ wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Ẹ wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Olúwa.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Olúwa, ẹ wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára. Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Bàbá mi.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Alágbára.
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 Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Wọ̀ mí lágbára.
Iṣẹ́ mi tí ayé gbà lọ, mo fẹ́ gbà.
Iṣẹ́ tí ayé gbà lọ. Mo fẹ́ gbà.
Wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára.
Àyà màsàdà.
Ẹ̀mí mímọ́.
Ẹ jẹ́ rán àṣẹṣẹ́ nìkan.
Oh my God.
Edumake ya masali kapa. Ẹgẹrú ẹgẹdú yamakava.
Ẹ̀mí mímọ́.
Adada make varu gege ya alimakava.
Oh my God.
Edudu make yali akavaru ada. Adarí amasada yali kava. Ohun tí ayé gbà.
Ẹ̀mí mímọ́.
Tírín àjò ògo fi dìrìn àjò òfo mọ́ ọ lọ́wọ́.
Jésù.
Báyìí lolúwa sọ. Ẹni sàmí, ó yá gbà padà.
Amen.
Wọ́n gba ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ológo ọmọ padà dọmọ tí ń gbomi lójú òbí. Wọ́n gbà ní òun náà kọ́.
Bí ẹ ti gbà Bẹ́ẹ̀ni.
Má ṣépè fún o. Ògo ń bẹ lára rẹ̀. Wọ́n kàn sọ́dà bẹ́ẹ̀ ni.
Àwọn kan jáde
Àdúrà ni ọgbà fún. Amásadálì kàbà. Èdò yàlíà. Gbogbo ẹ̀yin táyé gba ire lọ́yìn.
Oh my God.
Àṣẹ jáde sí ọ. Tó o bá sàmí, ohun tí ayé gbà lórúkọ Jésù, ó yá gbà padà.
Amen.
Ó yá gbà.
Amen.
Ó yá gbà.
Amen.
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 Gbà.
Sàmí o.
Gbà.
Amen.
Gbà.
Amen.
Gbà.
Ó yá.
Gbà.
Amen.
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 Gbà.
Mo gbà.
Gbà.
Amen.
Gbà.
Mo gbà.
Gbà.
Amen.
Gbà.
Mo gbà.
Gbà.
Amen.
Gbà.
Ó yá.
Gbà.
Mo gbà.
Gbà.
Amen.
Gbà.
Amen.
Gbà.
Amen.
Gbà.
Mo gbà.
Gbọ́ àdúrà.
Amen.
Ọ mọ̀ pé ọba tí ń rọba lóyè ni mò ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tọ́rọ̀ lóyè.
Oh my God.
Ẹni mọ̀ pé ọba ni ọ́. Sadé Adébáyọ̀, ẹ̀rí àánú gbà.
Amen.
Ẹni mọ̀ pé ọ wáyé tògótògó.
Oh my God.
Ṣùgbọ́n tí ń gbomi lójú rẹ tọ́rọ̀ lóyè.
Jésù.
Mo gbé idà bínú sókè. Ayama sadalia kapa. Lórúkọ Jésù, idà ikú Olúwa kó wọlé tọ̀.
Amen.
Èèyàn á máa sọ fún ọ̀tá kó síwọ́ kó síwọ́ o. Ṣùgbọ́n.
Ọba tọrọ ọba lóyè, ikú ní máa sí wọn lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo wí?
Ikú ní sí ọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà, ọba tọrọ ọba ní ọ. Àwọn kan lọ́jọba nínú agbára òkùnkùn nílé yín tí wọ́n rọ̀ lóyè. Sọ mọ̀ pé lánàá mo ń sọ nípa ọkùnrin yẹn pé ńgbà wọn kàn tán mu, wọ́n gé àtàǹpàkò ọwọ́ àtẹsẹ̀ rẹ̀. Adonibẹ́sẹ̀kì ọba nínú ìwé àwọn onídàájọ́ orí 1 látẹsẹ̀ 6. Ó ní ọba 70 ọba, ó ní ni mo ń gé ọwọ́ àtẹsẹ̀ wọn. Àwọn tó ní ògo, ó dá wọn dúró, ó sọ wọn dà láìlógo. Ẹni tí ń bẹ nílé yín tó wọnú agbára òkùnkùn lọ, tó dúró láti máa ro ayé rẹ lóye, mo bẹ̀ Jésù, tó o bá sàmí, Ọlọ́run kò fi kú sàwárí ẹ̀.
Oh my God. Ẹ̀mí mímọ́. Oh my Amen.
Àkáyálì màkàbàrú màsádàlì kàbà. Àwọn adónibẹ́sẹ̀kì ilé yín tó so ológo dalágbe.
Oh my God.
Bí wọ́n bá ti rọ ọba lóyè, ológo ó dalágbe. Ó ní 70 ọba, ó ní wọ́n ń sa ilẹ̀ jẹ lábẹ́ tábìlì. Má gbàgbé o, adé ọba ni wọ́n gbé wáyé, ṣùgbọ́n torí wọ́n rọ̀ wọ́n lóyè, wọ́n adé wọn dadé agbe. Ayé màsádàlì kàpá, ta ló sọ ọ́ daládé agbe?
Oh my God.
Àṣẹjáde ọ̀gá bá ọba sàmí, Ọlọ́run kò kọlù lónìí o.
Amen.
Kò sí ẹni tí ń bẹ láyé tí ò ní àgbàgòdògbò tí ń bẹ nílé wọn. Àkéyàmá sàdálì kàpá, alágbára alẹ́ yín tọrọ lóye, alágbára alẹ́ ọkọ.
Jésù. Oh my God.
Àwọn obìnrin kan bẹ kán tó márì láyé wọn ti ń sáré.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn márì tán, ọba tí wọ́n bá ń lé ọkọ rọ̀ wọ́n lóye.
Tí nǹkan
Ó ní òsì obìnrin tí ga níbi tó wá yìí.
Wọ́n bá ọba ń bẹ̀
Wọ́n mú wọn wálé, wọ́n bá ọba ń bẹ̀ ní sà. Àyàkì pálí màkàbà, ẹnìkan wà ń bí tó sàmì.
Ẹ̀mí mímọ́. Oh my God.
Àṣẹjáde sí ọ, ta lọ́rọ̀ lóye tó dá ọ dúró, ọwọ́ bínú Olúwa ọkọlù lónìí o.
Jésù. Ẹ̀mí mímọ́. Amen.
Láìdé, tó o bá wo Second King yẹn, 25-27 yẹn, Efumerodi yẹn, wọ́n ti ọba yẹn mọ́lé o.
Bàbá mi. Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Ó wo iye ọdún tó lò láti mọ́lé.
Jòákínì.
Jòákínì ọba.
Bẹ́ẹ̀ni.
Ó lò 30 something years nínú àtìmọ́lé.
37 years. Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sàmì, ta ló sí ayé rẹ mọ́lé tó ní kó o máa gbé ayé agbára káká?
Ẹ̀mí mímọ́. Oh my God.
Mo pe Jésù, ọwọ́ Olúwa kọlù lónìí.
Amen.
Láìdé, ta ló dá mi dúró?
Bàbá mi. Ta ló dá mi dúró?
Ọ̀run ẹ̀ kọlù.
Ọ̀run ẹ kọlù.
Sóò tí ì sùn báyìí?
Rárá sà.
Ta lẹni tó dá mi dúró?
Ẹni tó dá mi dúró.
Bàbá mi, ẹ bá ń kọlù.
Bàbá mi. Ẹ bá ń kọlù.
Alágbára alẹ́ wa tó dá mi dúró.
Alágbára alẹ́ wa. Tó dá mi dúró.
Bàbá mi o, ẹ bá ń kọlù.
Bàbá mi. Ẹ bá ń kọlù. Olúwa.
Olúwa, ẹ bá ń kọlù.
Ẹ kọlù.
Ẹ kọlù.
Ẹ kọlù.
Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Ẹ kọlù. Bàbá kọlù. Bàbá kọlù. Bàbá kọlù. Bàbá kọlù. Bàbá kọlù. Bàbá kọlù. Bàbá. Ọba tọrọ ba lóye, Hẹ́rọ́dù ó ní ẹ lọ wò wá. Wọ́n ní ọ̀gá kí lẹ fẹ́ rí fún? Ó ní mo fẹ́ kí ni. Ó ní ọba kan kàkà kọ́ba mi ò jẹ lẹ́yìn òun. Ó ní idà láàfin sẹ́tù ẹ̀.
Láàfin yanjú ẹ̀.
Gbogbo ẹni tó dìde nínú agbára òkùnkùn tó takò àti dìde rẹ, ẹni ṣàwárí agbára òkùnkùn tó ní wọ́n ò ní dìde.
Oh my God. Hẹ́rọ́dù. Oh my God.
Àwọn èèyàn bíi Hẹ́rọ́dù tí ń bẹ lágbègbè tó wà, tí wọ́n láwọn ti ń rọ́jà tà pé wọ́n ò ní ta.
Oh my God.
Èèyàn bíi Hẹ́rọ́dù tí ń bẹ nílé ọkọ tí ń ní àwọn ti lògbà ń bẹ̀ pọ̀ ò ní lògbà. Èèyàn bíi Hẹ́rọ́dù tí ń bẹ lẹ́nu iṣẹ́ rẹ tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ promote ẹ. Ayọnilẹ́nu ẹni sọ́ra rẹ̀ dọ́ba lé ọ lórí. Mo bẹ̀ Jésù, tó o bá sàmì, ọwọ́ bínú Olúwa kọlù.
Amen.
Hamasa dalika paru makava edudu geru egege ya adada makavaru gege yali makava Adarí akayali makava edudu yali makavaru ama.
Ẹ̀mí. Ẹ̀mí.
Alágbára tó dọba, talẹ́ni tó ṣe bí ọba lórí ayé mi o, tọ́lọ́run ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba, tó ní Lẹ́yìn Ọlọ́run, òun ló kú mi kú o.
Oh my God.
Ẹ̀mí mímọ́ rọ̀ ọ́ lóye, kò yéé ṣe bí ọba. Ẹnìkan sàmì.
Oh my God.
Ta ló jọba lórí ayé rẹ tó ní òsíbi tó ń lọ? Àṣẹ jáde. Mo gbé idà bínú Olúwa sókè. Tó o bá sàmì, idà bínú Olúwa ó kọjá sí i lára.
Amen.
Àwí àwọn onídàájọ́ orí 11 yẹn.
Bẹ́ẹ̀ni.
Jẹ́fta ó lọ́tọ̀ àwọn àbúrò rẹ̀ dàgbà.
Bẹ́ẹ̀ni. Ó ní o.
Ó ní wẹ̀ fún wọn tó bójú tó wọn. Ṣùgbọ́n ńgbà tí wọ́n dàgbà tán, wọ́n wádìí ayé Jẹ́fta. Wọ́n mọ̀ pé ológo ni, ó sì ní àkọ́bí. Wọ́n pawọ́pọ̀ dìtẹ̀, wọ́n lé jáde nílé kí ìran rẹ̀ ọmọ bá ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí ń dà ọ́ láàmú torí ìran tó gbé wáyé tó ní lójú òun kọ́ ni ó fi ṣẹ.
Oh my God. Ẹ̀mí mímọ́.
Báyìí lolúwa wí o, mo bí alágbára, tó o bá sàmí, Ọlọ́run kò fi kú kọlù wọ́n.
Amen.
Àní wọn yìí bẹ̀ wọ́n, ikú ní máa sí wọn lọ́wọ́.
Wọ́n bẹ̀ wọ́n.
Bí Fáráò ọba kú, Jósẹ́fù jẹ́mi, Mósè ò gbọ́dọ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Bí Hẹ́rọ́dù ọba ti kú, Jésù ò gbọ́dọ̀ wọ̀lú. Tó Jésù náà sá lọ fún wọ́n, gbé sá lọ kí ẹni tí ń yọ lẹ́nu ó fi kú. Tó wọ́n yìí bẹ̀ wọ́n, wọ́n yìí bẹ̀. Ẹjọ́ ẹjẹ́ ń ṣe tèmi, ọ̀rọ̀ tí wọ́n kọ́ ọba Àtálíà, ọmọ rẹ̀ kú o. Àtálíà jọba nínú ẹgbẹ́ àjẹ́. Ó bí ọmọ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ni.
Torí ẹgbẹ́ àjẹ́ gùn, ó fi ọmọ kan ṣoṣo tó níjọba lórí àwọn ọmọ 70. Ọjọ́ tí ọmọ rẹ̀ kú, ó pa gbogbo ọmọ 70 tó yẹ kó jọba, ó pa wọ́n dànù. Ẹnìkan sàmì, gbogbo ẹni ó jọba nínú agbára òkùnkùn, ẹni tó wá agbára rí láti jọba nínú ilé yín, tí ó gbà kí ayé rẹ̀ ó dìde, tí ó jáyé ọmọ ó dìde, báyìí lolúwa sọ, bá ọba sàmì, Ọlọ́run kò fi kú ká wọn mọ́lẹ̀.
Oh my God. Amen.
Ọlọ́run kò fi kú ká wọn mọ́lẹ̀.
Amen.
Hámánì gba póòsì tán, wọ́n fún ní ipò, ó di gbákejì ọba.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà ó jọba tán, ó ní òun ò lè gbà. Ó lóun rí i pé adé ń bẹ lórí Mọ́dékàì náà, ìní gbà kó o débẹ̀. Ó ní kàkà kéku ọmọ jẹ sèse, ó ní yọ̀ọ̀yà fi ṣàwàdànù ni. Gbogbo ẹni tó dúró ti ayé rẹ̀, àkàyálì màkàvàrúàmà èdúdú màgèrú ègèyà màsálì kàpà, ẹni dúró ti àyànmọ́ rẹ̀ tí ń fọjọ́ orí ẹ̀ ṣòfò, tó lóòní jẹ́ ń tọ́ wáyé wá jẹ́, báyìí lolúwa sọ, tó o bá sàmí, Ọlọ́run kó wéèsì ẹ̀dá.
Amen.
Àkàyálì màkàvà dàyálì màkèvà èdóyàlì màkàvà, sọ pé ta ló jọba lé mi mọ́lẹ̀ tí ọ̀já yé mi ó dìde?
Ẹ̀mí mímọ́. Alọ́jọba lé mi mọ́lẹ̀. Tí ọ̀já yé mi ó dìde.
Olúwa kọlù láàárọ̀ yìí.
Olúwa kọlù láàárọ̀.
Láìdé sórí oorun tó ń sùn yìí yóò lágbá.
Rárá sà. Ẹ̀mí mímọ́.
Ọmọ pé gbogbo bí àwa fòru rìn ìwọ sùn lé ni. Ta ló jọba lé mi mọ́lẹ̀ tí ọ̀jẹ̀ ń dìde?
Alọ́jọba lé mi mọ́lẹ̀. Tí ọ̀jẹ̀ ń dìde.
Bàbá mi, ẹ bá ń kọlù.
Bàbá mi. Ẹ bá ń kọlù.
Ẹni jọba lórí ògo mi, tó ń dí ògo mi lọ́wọ́, ẹ̀mí mímọ́, ẹ bá ń kọlù.
Jọba lórí ògo mi. Ògo mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́. Ẹ bá ń kọlù.
Ẹni jọba lórí àkọ́bí mi, tí ọ̀já àkọ́bí mi ó dìde, bàbá mi ò, ẹ bá ń kọlù.
lórí àkọ́bí Tí ọ̀já àkọ́bí mi ó dìde. Bàbá mi ò. Ẹ bá ń kọlù.
Ẹni jọba lórí ìgbéyàwó mi, tí ọ̀jẹ̀ ńláyọ̀ ìgbéyàwó, bàbá mi, ẹ bá ń kọlù.
ìgbéyàwó láyọ̀ ìgbéyàwó. Bàbá mi. Ẹ bá ń kọlù.
Ẹni jọba lórí iṣẹ́ mi, tí ọ̀jẹ̀sẹ̀ mi ó dìde, bàbá mi ò, ẹ bá ń kọlù.
Lórí iṣẹ́ ọ̀jẹ̀sẹ̀ mi ó dìde. Bàbá mi Ẹ bá ń kọlù.
Gbogbo alágbára tí ń bẹ nílé wa tó jọba lé mi mọ́lẹ̀, ayérayé, ẹ kọlù wọn, ẹ kọlù wọn.
Gbogbo alágbára bẹ nílé wa. Tó jọba lé mi lórí. Ayérayé o. Ẹ bá ń kọlù Ẹ bá ń kọlù ó.
37 years nínú àtìmọ́lé.
Bẹ́ẹ̀ni. Jòákínì ọba. Ó ní ọdún
37 years.
Ìgbèkùn Jòákínì ọba.
Náwó tó síwájú.
Ní oṣù 12 ọjọ́ 17.
Mo rán àṣẹ.
Oh my God.
Àtìmọ́lé ọba tí wọ́n sọ sí, ẹni sàmí, ọyá jáde níbẹ̀.
Oh my God. Amen.
Hamasada lima kavaru adali masada.
Mímọ́.
Àtìmọ́lé ọba ọ̀ràn tó wòye ìgbà tó ti wà nípò kan náà.
Jésù.
Ẹlòmíì kọ́ ilé tì látọdún 12 kò yọrí ẹ̀.
Bó ṣe rí ni.
Ẹlòmíì ra ilẹ̀ látọdún 6 kò rówó kọ́. Ẹlòmíì retí ìwé láti ọdún 15 kò rí owó kọ́ o. Aya masada likapa, ẹ jẹ́ nìkan sàmì. Ta ló jọba lórí ayé rẹ̀ tí ó gbà káyé rẹ̀ ó débi tó ń lọ?
Ẹ̀mí mímọ́. Oh my God.
Ayama sadalia kavarua masali kapa. Tó o.
Bá sàmí, idà bínú Olúwa kọlù lónìí.
Amen.
Akayali makava.
Ẹ̀mí mímọ́.
Eduya masada likava. Ẹgẹrú ẹgẹya masada liakapa.
Oh my God.
Mo bẹ̀ Olódùmarè. Ẹni jọba lé ọ lórí tó ń di ayé rẹ lọ́wọ́.
Jésù. Jésù.
Ẹni jọba lé ọ lórí tí ò jáyé rè ó dókè.
Jésù. Oh my God.
Gbogbo ẹni gòkè tó lóòní gòkè. Ẹni ga tó lọ́ọ̀ gbọ́dọ̀ ga.
Ẹ̀mí mímọ́.
Ẹni rọ́wọ́ mú tó lọ́ọ̀ gbọ́dọ̀ rọ́wọ́ mú. Gbogbo ẹni tó dá ayé rẹ dúró.
Ẹ̀mí mímọ́.
Ẹni tí ò lọ́jú ayọ̀ tó lọ́mọ tiẹ̀ náà ò ní lọ́jú ayọ̀.
Oh my God. Jésù.
Ẹni ọmọ rẹ̀ ò dìde tó dá ọmọ tiẹ̀ náà dúró.
Oh my God.
Ẹni tí iṣẹ́ rẹ̀ ò dìde tó dá iṣẹ́ rẹ̀ dúró.
Ẹ̀mí mímọ́. Jésù.
Báyìí lolúwa sọ, tó o bá sàmí, Ọlọ́run kó kọlù.
Amen.
Olúwa kó kọlù.
Amen. Jésù.
Olúwa kó kọlù.
Amen.
Gbogbo ẹni tọ́mọ rẹ̀ ò ní bùjókòó tó lọ́mọ tiẹ̀ náà ò ní ní.
Jésù. Jésù.
Àṣẹjáde, ẹni ọmọ rẹ̀ ọ̀rọ̀ ọmọ bí tó lóun ó pọ̀ ọmọ tiẹ̀ náà lọ́kọ̀ọ̀kan.
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́.
Báyìí lolúwa sọ, tó o bá sàmí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, idà ìbínú Olúwa ọkọlù lónìí.
Oh my God. Amen.
Ọkọlù lónìí.
Amen.
Ọkọlù lónìí.
Amen. Jésù.
Ọkọlù lónìí.
Amen.
Gbogbo ẹni tí ò rí lẹ́tà ayọ̀ gbà tó ní wọn náà ò ní gbà á.
Eba. Oh my God.
Amasa dalikapa.
Ẹ̀mí mímọ́.
Ọmọ mélòó ni bàbá yẹn ní bàbá àwọn bí?
32.
30 something.
Bẹ́ẹ̀ni.
Ó ní bàbá àwọn bí. Ó ní ẹ̀gbọ́n àwọn ní headmaster 36.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 36.
Ní Gbọ̀ngàn.
Ó ní bàbá àwọn bí ní Gbọ̀ngàn lọ́sọ̀gbò, ọmọ Gbọ̀ngàn Òṣogbo.
Bẹ́ẹ̀ni, ọmọ
Ṣùgbọ́n ẹ̀gbọ́n wọn headmaster ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń pín mọ́tò fáwọn headmaster. Wọ́n kọrúkọ ẹ̀gbọ́n wọn bẹ̀. Wọn ò fẹ́ gbọ́n wọn mọ́tò.
Àkàtà general.
Wọ́n tó pín second batch.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún ẹ̀gbọ́n wọn ní mọ́tò láyé Bọ́lá Ìgè kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ńgbà tó délẹ̀ kẹta, wọ́n wá lọ bá akata general pé ọmọ Gbọ̀ngàn nìwọ náà, ọmọ Gbọ̀ngàn ní headmaster yìí.
Ọ̀ṣun àti
Gbogbo mọ́tò méjèèjì tí wọ́n pín o, wọ́n pín fún o. Kí ló dé pín fún o? Wọ́n wá lókè ẹlẹ́ẹ̀kẹta táwọn ó pín, kàkàtà general ló máa mọ́nítù ẹ̀. Ó ní yóò tẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà ó kù bí ọ̀sẹ̀ 2, wọ́n káńsù ẹ̀ pé ká má pín mọ́, pé ká má gbogbo àwọn headmaster mọ́tò mọ́.
Bọ́lá Ìgè. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n wọn wá dìde dúró. Ó ní níwọ̀n ìgbà tóun ò ti gba mọ́tò, kò sí ọmọ bàbá òun kankan tí ó gun mọ́tò láyé.
Oh my God. Yóò padà lọ.
Ó ní nínú àwọn 36, ó ní òsì kankan tí ó gun mọ́tò. Ó dẹ̀ fi èpè lélẹ̀. Bàbá yẹn ní àwọn 36, ọ̀kankan ò sì gun mọ́tò láàrin àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sàmí.
Oh my God.
Ẹni tí òrógo lò tó lòun ò ní gbà kó lògo, bọ́ ọ bá sàmí, Ọlọ́run kó kọlù lónìí.
Ẹ̀mí mímọ́. Jésù. Jésù. Amen.
Ẹni ògo sọnù mọ́ lọ́wọ́ tó láfi bí wọn náà bá ṣògo nù. Ayama sadali kapa.
Ẹ̀mí mímọ́.
Ẹni ibùjókòó rẹ̀ bọ́ sọnù tó láfi títí ẹ náà bá sọnù.
Jésù. Ẹ̀mí mímọ́.
Báyìí lolúwa sọ o, lórúkọ Jésù, Olúwa kó bínú sí wọn.
Oh my God. Amen.
Ọmọbìnrin yẹn, ọmọ rẹ̀ kú o.
Bẹ́ẹ̀ni.
Nígbà ọmọ rẹ̀ kú, ó gbé ọmọbìnrin ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó tẹ́ ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó gbé òkú ọmọ, ó tẹ́ sọ́dọ̀ ẹni ọ̀la láàyè.
Ìwé àwọn Lórí kẹtẹ sí.
Nígbà lẹ̀ mọ́, ìyá abiyamọ olóòórùn yà, ó náà jí o, ó fẹ́ fọmú fọmọ, ó ló ti kú o.
Bẹ́ẹ̀ni. Ó ti sùn. Bẹ́ẹ̀ni.
Ó nígbà tí mo wò fín, kì í ṣe tèmi.
Kì í ṣe Bẹ́ẹ̀ni.
Láìdé, ìgbà mo wò fín, kì í ṣe tèmi nìpọ́njú.
Bàbá mi. Bẹ́ẹ̀ni.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi láìní.
Èmi kọ́ láìní.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi lòsì.
Ìgbà tí mo wò Kì í ṣe tèmi Ìgbà tí mo wò fín, Kì í ṣe tèmi làmúbọ̀.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi làmúbọ̀. Ìgbà mo wò fín, kì í ṣe tèmi làṣetì.
Ìgbà tí mo wò fín, Kì í ṣe tèmi làṣetì.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi làṣedànù.
Ìgbà tí mo wò Kì í ṣe tèmi làṣedànù.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi lòfo.
Ìgbà tí mo wò fín, Kì í ṣe tèmi lòfo.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi nìnira.
Ìgbà mo wò Kì í ṣe tèmi nìnira.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi làìsàn.
Ìgbà mo wò Kì í ṣe tèmi làìsàn.
Ìgbà mo wò fín, kì í ṣe tèmi làgàn.
Ìgbà mo wò Kì í ṣe tèmi làgàn.
Ìgbà mo wò fín, orí burúkú èsè tèmi.
Ìgbà mo wò Orí burúkú èsè tèmi.
Ìgbà mo wò fín, òkú ọmọ èsè tèmi.
Ìgbà mo wò fín, Òkú ọmọ èsè tèmi.
Ìgbà mo wò fín, òkú aya èsè tèmi.
Ìgbà mo wò Òkú aya èsè Ìgbà mo wò fín, Ìbànújẹ́ èsè Ìgbà mo wò fín.
Ìgbà mo wò fín, ìbànújẹ́ èsè tèmi. Ìgbà Ìgbà mo wò fín, àṣedànù èsè tèmi.
Àṣedànù èsè Ìgbà mo wò fín.
Ìgbà mo wò fín, àmúbọ̀ èsè tèmi.
Àmúbọ̀ èsè Ìgbà mo wò fín.
Ìgbà mo wò fín, ìjákulẹ̀ èsè tèmi.
Ìjákulẹ̀ èsè Ìgbà mo wò fín.
Ìgbà mo wò fín, ìkórìíra èsè tèmi.
Ìkórìíra èsè Oh my God.
Mo rán àṣẹ. Ohun tí kì í ṣe tiẹ̀ táyé dì mọ́ ẹrù rẹ.
Ah. Jésù.
Mo bẹ̀ Jésù, bọ́ ọ bá sàmí, Ọlọ́run fi iná gbé jáde.
Amen.
Ìmàkàvà ruwákè yálì màkàvà dàlí màsúdà yálì kàpá.
Ẹ̀mí mímọ́.
Àṣẹjáde.
Jésù.
Ohun tí kì í ṣe tiẹ̀ tí ayé dì mẹ́rù rẹ, májẹ̀mú orí òkè gbogbo tí ẹsẹ̀ mi tẹ̀ mọ́jú, mo bẹ̀ Jésù o, iná gbé jáde láyé rẹ.
Oh my God. Amen.
Ohun tí kì í ṣe tiẹ̀ tí ayé gbé sínú ayé rẹ, ohun tí kì í ṣe tiẹ̀ táyé ní kó o máa gbé kí, báyìí lolúwa sọ, iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Hey, iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Àmín Jésù.
Iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Iná gbé jáde.
Amen.
Ẹni ó ti fi ẹ̀mí rẹ̀ dá májẹ̀mú pé bóun ọba ti kú pọ́nà ò lè là fún ọ. Oh my God.
Jésù. Ha.
Ayali makavaru masadali akaba.
Àwọn tí wọ́n náà ò lè jẹ́ ní mú.
Àwọn tí wọ́n láwọn ọ̀jẹ̀ àwọn òmu pé àfi báwọn bá rẹ́yìn ẹ̀.
Ébà.
Àwọn tí wọ́n gbàbọ̀dẹ̀ tì ọ́. Àwọn tí wọ́n fẹ́ sọsẹ́ rẹ dilẹ̀. Àwọn tí wọ́n fẹ́ pa ológun ọmọ rẹ. Àwọn tí wọ́n fẹ́ sọ́dà láìmọ̀ ṣe. Àwọn tí wọ́n ń bẹ́nu ìrìn àjò rẹ tí ń yọ ọ́ lẹ́nu.
Ẹ̀mí mímọ́.
Báyìí lolúwa sọ o, tọ́ ọ bá sàmí, Ọlọ́run kọ́ kọlù wọn. Àwọn tí wọ́n ń daṣọ dúdú bojú bá ọjà lójú oorun.
Amen. Oh my God.
Àwọn tí wọ́n ń di ọ̀rìnrìn tí wọ́n ń rìn ọ̀mọ́lẹ̀. Àwọn tí wọ́n ń gbé oúnjẹ fún ọ lójú oorun jẹ. Àwọn tí wọ́n mú kó ní ìjákulẹ̀. Àwọn tí wọ́n ń sin ọ débi àṣeyọrí wà tí wọn ò jẹ́ ó tú ọ lọ́wọ́. Àwọn tí wọ́n ń sọ ìlàkàkà rẹ dòfo. Àwọn tí wọ́n mú kó orí ẹ̀jẹ̀ lákòókò tó yẹ kó o lóyún. Àwọn tí wọ́n mú kó disappointment lórí ibùjókòó. Àwọn tí wọ́n mú kó lé iṣẹ́ kọ́ máa bọ́. Àwọn tí wọ́n ní kó da lágbe. Báyìí lolúwa sọ, tó o bá sàmí, Ọlọ́run kó kọlù wọ́n. Gbogbo ẹni wọkọ̀ ayé rẹ ti ń fogún jà ọ́, Ọlọ́run kò fi kú já wọn bọ́.
Amen. Oh my God. Amen.
Àṣẹ Jónà mọ̀ pé àfi bóun bá sọnù nú ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lọ sùn. Wọ́n lọ́gà ọ̀gá kí n solúsàn, ó lé mi solúsàn. Wọ́n ní kí n solúsàn rẹ̀, ó ní ẹ sọ mí omi, ó ní ẹ bá sọ mí omi nísìn, ó lómi dákẹ́ jẹ́ ẹnu. Wọ́n láṣẹ wá sọ dídí èyí omi, ó ní ẹ má sọ mí omi, ó lẹ́ ẹ kú tán. Gbogbo ẹni ṣe ọ́, oníbẹ́nújì tí ń jà.
Oníbẹ́nùjì. Oh my God.
Tòbí ọba sì wàá jẹ pé wọ́n so omi, ìjì ò ní dákẹ́.
Ìjì ò lè dákẹ́.
Wọ́n ní àwa so omi, ó ní bẹ́ẹ̀ ni, á so omi, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ má sọ mí omi ń gbà ẹrun dànùnú, ẹrun dànùnú. Wọ́n wá gbé wọn so omi, ìjì sì dákẹ́. Ẹni ọyọ sọnà nínú ìrìn àjò ayé, ìyẹn ni pé àwọn tó dìtámì láti fogun jà ọ́.
Oh my God. Bẹ́ẹ̀ni.
Ẹni tó yẹ kó fayé lẹ̀ fún ọ, ẹni tó yẹ kí ọ̀run ó bínú sí kó o fi ráyé gbé, Ọlọ́run kó bàjá.
Amen.
Láìdé àti dórí àánú.
Bàbá mi. Bàbá aláàánú. Jésù aláàánú o.
Kò sẹ́ni tí ó dá lẹ́jọ́.
Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀.
Kò sẹ́ni tí ó dá lẹ́jọ́.
Ta ló lè dá ọ lẹ́jọ́?
Ọ ti jọ̀gá akọrin lónìí tiẹ̀.
Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀.
Kò sẹ́ni ó lè dá lẹ́jọ́ o.
Ta ló lè dá ọ lẹ́bi?
Bẹ́ẹ̀ ni dandan ni o.
Jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi.
Àánú, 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 àánú sọ̀rọ̀ lórí mi.
Bàbá aláàánú. Àánú sọ̀rọ̀ lórí mi.
Amasadaki varu masadali kava.
Àánú sọ̀rọ̀ lórí mi.
Àánú, àánú, àánú sọ̀rọ̀ lórí mi.
Àánú, àánú, àánú sọ̀rọ̀ lórí mi.
Ẹ pé àwọn èèyàn wọlé. A fẹ́ ṣiṣẹ́ lórí àánú láàárọ̀ yìí. Àánú, àánú, àánú sọ̀rọ̀ lórí mi.
Àánú, àánú, àánú sọ̀rọ̀ lórí mi.
Àánú sọ̀rọ̀ lórí mi.
Àánú sọ̀rọ̀ lórí mi.
Tó ní lọ gbé aago wá báyìí.
Ẹ mọ aago ti wà mí.
Aago ti wà mí.
Bẹ́ẹ̀ òróró wà mí.
Òróró ńkọ́?
Òróró.
Ó tiẹ̀ ti dárí, ìwọ náà ti dira lẹ̀.
Àmọ́ àánú.
Àánú Láìdé, àánú.
Sọ̀rọ̀ lórí mi. Bíbélì náà bẹ́ẹ̀ bí o, Bíbélì bẹ́ẹ̀ bí. Bíbélì náà wà níbí.
Àánú, Bíbélì náà wà níbí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọyá kọ́ lọ mú fóònù mi kejì wá.
Ó wà níbí.
Ọ wà níbí àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn náà dira lẹ̀ ni.
Méjèèjì.
Àánú Olúwa.
Àánú Olúwa.
Sọ̀rọ̀ lórí mi.
Sọ̀rọ̀ lórí mi.
Sọ̀rọ̀ lórí mi.
Sọ̀rọ̀ lórí mi.
Àánú Olúwa.
Àánú Olúwa.
Sọ̀rọ̀ lórí mi.
Sọ̀rọ̀ lórí mi.
Ṣàánú Olúwa. Àánú sọ̀rọ̀ lórí mi.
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 Àánú Olúwa.
Sọ̀rọ̀ lórí mi.
Sọ̀rọ̀ lórí mi.
Kí là ń pè láàánú?
Yes, sir.
Wọ́n ní kó lọ bomi wá, bóyá máa nídìí omi.
Èmi nọ́mbà one. Ẹ bá yẹjú number one.
Bàbá yẹn number one tán.
Ẹ lọ bomi.
Lóòótọ́ lọ bomi à. Láìdé, má máa kọ ohùn mọ́.
Àwọn Àwọn online léde.
Àánú.
Omi tá ẹ lò kú lánàá gan mẹ́mí.
Omi wà mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Láìdé.
Àwọn àmọ́ múra lọ ike mẹ́ta ní Eléyìí tẹ́ ẹ lò.
Ó múra lọ́wọ́. Mo ti gbọ́. Àánú, kí là ń pè láàánú?
Oh my God.
Bí àánú bá fẹ́ ṣiṣẹ́, á lọ kọlu ẹnìkan láti wá rántí ẹ̀.
Yóò kọlu ẹnìkan.
Á lọ kọlu ẹnìkan. Sórí ọ̀gọ́ tí mo ló mú dání o, yóò lọ fi lu ẹnìkan. Tó bá fi lu ẹnìkan, ẹni tó bá lù ní ọ̀gọ́ àìsinmi, ẹni yìí ò ní sinmi. Á wá máa fi ọ̀pá darí ẹ̀ bọ̀ tí ó fi dé. Sórí ọmọ Fáráò.
Ìbàdàn ní mi ń dìde.
Bẹ́ẹ̀ ni, ó lọ jájú.
Mọ́ta.
Sórí ọmọ Fáráò.
Bẹ́ẹ̀ni.
Ó bọ́ sí abẹ́ sáwà.
Kábíyèsí.
Àánú data sómi.
Ẹ̀mí mímọ́.
Omi tala. Ó jáde lábẹ́ sáwà.
Kábíyèsí.
Nígbà bọ́ta, ọ̀rọ̀ lu swimming pool. Ó tún wẹ̀bẹ̀. Àánú data bẹ̀.
Kábíyèsí.
Ara ń ta. Ó ní kí ni mo lè fi wẹ̀? Wọ́n ní tí ń ṣe yín mà. Tó ẹ bá rí odò tí ń sàn.
Ló kù.
Nígbà yẹn ló kù tẹ́ ẹ tó lè gbà mọ́ lára dá. Ó ní ń bo lodò wà. Wọ́n ní odò kan ń bẹ. Torí Mósè ń bẹ lórí omi nínú àpótí èṣù.
Kábíyèsí.
Àyàmà sáádálíà kàpá.
Oh my God.
Àánú lé ẹnìkan kúrò nígboro.
Bẹ́ẹ̀ni.
Torí ó fẹ́ ṣàánú ẹnìkan. Ẹ jẹ́ nìkan náwó wájú.
Ẹ̀mí mímọ́.
Àyàmà káfàrú dàmásádà.
Oh my God.
Áńgẹ́lì tí ń jàánú. Tó o bá sàmí, ó wọnú ayé rẹ láàárọ̀.
Amen.
We are talking about mercy. Ẹ pé àwọn èèyàn wọlé o. Àánú sọ̀rọ̀ lórí ayé mi.
Àánú sọ̀rọ̀ lórí ayé mi.
Àmásàdálì kàpá.
Àánú Olúwa
Ó dé etí odò. Ara títa dáwọ́ dúró.
Kábíyèsí.
Toró débi tọ́ràn sí. Bí àánú bá dé, á gbé ẹnìkan dìde láti ṣàánú ẹnìkan. Àyàmásádàlì kàpá. Bá àánú bá dé, á mọ̀ kí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Tọrọ fẹ́ rẹ nìkan lọ́wọ́. Ẹnìkan ń bẹ níbí. Ta ni àánú kan láàárọ̀ yìí?
Èmi ni.
Mo rán àṣẹ jáde.
Oh my God.
Báyìí lolúwa sọ.
Ẹ̀mí mímọ́.
Mọ̀lẹ́kà tí ń jáàánú. Ó wọnú ayé rẹ láàárọ̀.
Amen.
Emaka varua damasadalia. Àánú Olúwa sọ̀rọ̀ lórí ayé mi.
Sọ̀rọ̀ lórí ayé mi.
Àyàmà ká varua ma.
Àánú Olúwa.
Èdúdú yálé màkà varua ma.
Sọ̀rọ̀ lórí ayé mi.
Ọ̀gá, kò sí qualification rẹ̀.
Yes, sir.
Kò sírú ọgbọ́n tó lè dá. Báànú ọba ti sọ̀rọ̀, ìlàkàkà èèyàn pàbó ni. Ọ̀gá, kò sírú ẹni tó lè mọ̀. Báànú ọba ti sọ̀rọ̀, ọ̀lọ́bì kankan. Ọ̀gá, kò sí bó ṣe wù kó ṣe o. Báànú ọba ti sọ̀rọ̀, kò sí nǹkan kan tí ó farahàn. Ẹnìkan sàmí.
Ẹ̀mí Oh my
Báyìí lolúwa sọ. Mo gbé Olúwa wọ̀ bí ẹ̀wù. Mo rán àṣẹ.
Ẹ̀mí.
Áńgẹ́lì àánú ọ̀fọ̀n lórí ayé rẹ̀.
Amen.
Àánú Olúwa là ń sọ nípa ẹ̀. Láìdé, Rome 9:9, ọ̀rọ̀ lérí ni èyí o.
Bàbá mi. Bẹ́ẹ̀ni.
Níwòyí àmọ́dún o. Ó ní Mọ̀sára yóò ní ọmọ kan o. Ó ní kí n tún ṣe èyí nìkan o. Ó ní Abraham, ó ní Isaki bàbá wa, nígbà tí ìyàwó rẹ̀ ní oyún nínú, Rebecca, ó ló sọ pé Jacob ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra.
Rebecca. Ísọ̀ Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ̀gbọ́n ni ọmọ ṣẹrú àbúrò. Ó ní kí ni ẹ̀ṣẹ̀ Ísọ̀?
Nígbà tí a kò tí ì Bẹ́ẹ̀ni, wọn kì í
Àti ìbí wọn. Wọn àti ìṣe rere tàbí búburú.
Kí ìpinnu Ọlọ́run lè ṣẹ.
Kí ìpinnu Ọlọ́run ó lè ṣẹ.
Kó lè dúró.
Kó lè dúró.
Ṣe nípa iṣẹ́.
Nípa iṣẹ́ kọ́.
Bí kò ṣe tẹni
Bí ó ṣe tọ́lọ́run tí ń ṣàánú. A sọ fún pé ẹ̀gbọ́n ni ó ṣẹrú àbúrò.
Ẹ̀gbọ́n ni ó ṣe
Gẹ́gẹ́ bá a ti kọ́ pé mo fẹ́ràn Jákọ́bù.
Mo kórìíra.
Ó lóun ètì ẹ̀ torí ọ̀sán àánú lára ẹ̀.
Á wà tí a wí.
Ẹni tí ọ̀la àánú la Ọlọ́run gan kórìíra ẹ̀. Ẹnìkan sàmì. Áńgẹ́lì tí ń jáàánú ọ̀bàlí ọ.
Oh my God. Amen.
Ọlọ́run gan kórìíra ẹni tí ọ̀la àánú la. Ẹ ọ̀la àánú la wa ní àyànfẹ́ Ọlọ́run ni ọ, ọlọ́mọ Ọlọ́run ni ọ. Ọlọ́run sọ pé ń ọ̀mà o. Àánú òun àtọ́lọ́run ṣiṣẹ́ pọ̀ ni. There is agreement between mercy and God.
Tó wọ́n yíyára wọn, Ọlọ́run àti àánú jọ wọ́n yíyára wọn sà. Bọ́ ọba sí Ọlọ́run, bọ́ ọba ti bí àánú, ọwọ́ kan làánú ọbí Ọlọ́run fún ọ. Ẹ sà, bọ́ ọba kọ̀ tọ́ ọbí àánú tó ń ṣe kọ́ńtákọ́ńtà, ẹni ń kú lọ díẹ̀díẹ̀ nù, wọn máa bọ́lọ̀ ńlá gidi ni. Tó ṣùgbọ́n àánú òun ló lè bẹ̀ sí Ọlọ́run. Ìmá kàfàrú àmàsádàlì kàpà. Ẹ jáde kọ́ sàmí. Mọ̀lẹ́kà àánú táyé lé lọ lára rẹ. Tọ́ ọba sàmí, ọ padà sí ọ lára.
Amen.
Ọ̀gá oníṣẹ́ tó dá lọ́wọ́ àánú ni ọ̀fọ́n lórí ẹ̀. Ìmọ̀ kavaru amasada. Ó lè gbé ntọ́da lọ́kàn àánú ọmọ fọ. Mẹ́káyà ebi wòlíì gidi ni. Ebi ó ríran gidi. Ṣebí ń gbóhùn Ọlọ́run. Ṣé bó dóhùn Ọlọ́run mọ̀? Ṣùgbọ́n ó gbọ́ clearly yóò sọ pé ntọ́lúwa sọ ni. Ebi ẹnu Olúwa ni. Ebá gbẹnusọ Olúwa ni. Ń rí ìran ọ̀run. A máa rí Olúwa lójúkojú. Kò dẹ̀ sí ẹni tó rí Olúwa rí.
Kábíyèsí.
Òun sì rí Olúwa. Òun àti jẹ́ Àìsáyà lórí Olúwa. Ó rí Olúwa o. Ó rí Olúwa. Ṣùgbọ́n bó ṣe rí Olúwa tó, àánú ọ̀sán ti lára rẹ̀.
Ébà.
Ọkàn jìyà ní sẹ́wọ̀n. Ó ní ní wòlíì Ọlọ́run. Wọ́n á fọ́ etí ẹ̀ tó ráàánú òsì lára ẹ̀. Ó rí Olúwa. Ó ní mo rí sẹ́ẹ̀dì dàbí olùsọ. Ó ní Olúwa sọ pé mo fẹ́ mú ààbù. Ta ló fẹ́ tán? Áńgẹ́lì kan lọ bá. Ó rí ìran gbogbo tọ́lọ́run fẹ́ ṣe. Ọmọ tí Ọlọ́run fẹ́ ṣe lọ́run. Ṣùgbọ́n àánú òsì lára rẹ̀. Nǹkan jìyà nú ayé ni. Mọ̀lẹ́kà àánú.
Mọ̀lẹ́kà àánú.
Ẹ wọlé sára mi.
Wọlé sára mi.
Tí ẹ bọ́yá tí mo sọ yìí ọ.
Áńgẹ́lì àánú.
Eke yali makava da yali makava.
Tèmiládé mú nọ́mbà 2.
Màlẹ́kà àánú.
Màlẹ́kà àánú.
Nọ́mbà kí ló mú?
Èmi nọ́mbà Tèmiládé mú nọ́mbà 2.
Ah, màlẹ́kà àánú.
Màlẹ́kà àánú.
Má wo tàwọn tó yí mi ká.
Má wo tàwọn tó yí mi ká.
Ẹgbẹ́ mi dìde.
Ẹgbẹ́ mi dìde.
Èmi ló kàn láàárọ̀.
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 Bí ayé mi dìde.
Bí ayé mi dìde.
Bí ayé mi dìde.
Bí ayé mi dìde.
Ó ní mi ò láìkí ẹ̀. Ó lè níṣẹ́ tọ́ da lọ́ba àánú ọba ti dá sí ayé ó kórìíra ẹ̀. Àyà màsá dàrí àkàbà. Ó lè rí sọ mo kórìíra ẹ̀. Alọ́lọ́ ń kórìíra ẹni tí ọ̀la àánú la.
Ó kórìíra Oh my God.
Ẹ jẹ́ ránṣẹ́ sẹ́nìkan. Gbogbo aṣọ àánú táyé bọ́ lára rẹ̀. Tó o bá sàmì, aṣọ yẹn padà sí ọ lára.
Amen.
Ìmàkúvàrú àmàsádà ikú kí ni jẹ́ kú bí àánú wa.
Kò sí kún bí àánú wà.
Ọmọbìnrin kan ṣàìsàn dojú ikú. Ọjọ́ tó yẹ kó kú ọ wá lálàá ń gbé ba sọ̀run. Ó lóun wá lálàá lójú oorun, òun rí ikú tí ń lé òun. Ikú wá lé bọ̀. Ó ikú wá lé débi ìsàlẹ̀ níbi ojú ọjà bá sọ̀run yẹn, ó fẹ́ débẹ̀. Lọ́ba ṣubú, lọ́ba ní òun láńgẹ́lì ikú. Ó ní bí ó sọ pé òní ló kú, bó lọ ń lọ. Ó lóun lọ ọmọjẹ̀mú àánú ni. Ó lóun ti pẹ́ tó ti máa dákọ̀ bọ́ lọ ọmọjẹ̀mú àánú. Ó lóun ti kọ́ ọmọ kó o tó débẹ̀. Ọlọ́ọ̀lọ́ ibì kankan lónìí ó máa pa ó. Òun máa ń ké pé ẹgbà mi nílẹ̀ ẹlẹ́ lójú ran. Bó ti ké pé ẹgbà mi, ó ló gbé kùmọ̀ dání. Ó lóun kàn rí ẹ̀mí kan ó dìde ńlẹ̀ láàrin iyèpẹ̀. Ó ló sọ pé kírẹ́tọ̀ fẹ́ pa. Ó ló sọ pé àsìkò rẹ̀ ti tó. Ó ní èmi ní ilẹ̀, èmi ò tí ì ṣetán tí mo fẹ́ gbé mi.
Oh my God.
Ó ló sọ pé ń bo báànú bá dé, á pàṣẹ fún ilẹ̀ pé rìjẹ́ẹ̀tì ẹ̀ ò gbọ́dọ̀ gbà. Ẹnìkan sàmí, áńgẹ́lì tí ń jáàánú.
Oh my God.
Bọ́ ọ bá lè pariwo àmì, ó wu ayé rẹ̀ láàárọ̀.
Amen.
Ẹ pé àwọn èèyàn wọlé, orí àánú la wà.
Ẹ ṣé.
Ajámakaba, aṣọ àánú tí wọ́n bọ́ lára rẹ̀. Báyìí lolúwa sọ, wọ́n yẹ gba aṣọ yẹn padà.
Amen.
Ó ní ilẹ̀ bá ikú bá sọ pé mo ti fẹ́ pa ilẹ̀ ní tí ìbárẹ́dì àti jẹ̀yàn ò lè pa. Ó lóun bá sá orí mi tó ń sún sí lòun ti ń wò wọ́n báyìí. Ó ló ní mo ti fẹ́, ó ló ní ò lè pa. Ó ní ẹni tó pera rẹ̀ lẹ́ẹ̀kan bùyẹ̀pẹ̀ ni. Ọlọ́run ìlú ikú, ó ní ikú kígbe oró, ó sì lajú ojú ayé. Oògùn bò bí àìsàn ṣe lọ nìyẹn. Áńgẹ́lì tí ń já àánú. Agreement wà láàrin áńgẹ́lì àánú àtọlọ́run. Ọlọ́run kì í dalẹ̀ àánú. Àánú kì í dalẹ̀ Ọlọ́run. Torí bí Ọlọ́run bá sọ̀rọ̀, bọ́lọ́run bá ń bínú sí yàn, bọ́ bá rí àánú yóò rawọ́ bínú kò. Ọlọ́run bínú sọmọ Ísírẹ́lì for 70 years. Áńgẹ́lì àánú lọ bá Ọlọ́run. Ó ní Olúwa yóò ti pẹ́ tó tọ́ ọmọ bínú sí àwọn ìlú yìí. 70 ọdún ló ti fi bínú sí wọn. Bíbélì pé Olúwa fi ọ̀rọ̀ rere àtọ̀rọ̀ tùnú dá áńgẹ́lì àánú lóhùn. Ó ní kèé ṣe èmi ni mo bínú tó bẹ́ẹ̀. Ìwé Sakaraya orí 1 ẹsẹ̀ 12. Ó ní kèé ṣe èmi mo bínú o. Áńgẹ́lì àánú mi èmi kọ́ o. Mọ̀kàn ní káwọn ìlú kan bá fìyà jẹ wọ́n ni o. Àwọn náà fi àwọn náà dájú tí wọn ò sí wọ́ o. Ṣùgbọ́n bó ṣe wá sí pẹ̀ yìí, mo dé pẹ̀lú àánú ńlá o. Gbogbo òlú tó.
tó fìyà jẹ wọ́n, màá pọ́n wọn lójú o. Báńgẹ́lì àánú bá ṣìpẹ̀ fún ọ níwájú Ọlọ́run, ẹ sà, obi ayé ti dán ọ lẹ́jọ́ náà ló ti mú ògo. Ẹnìkan sàmì.
Ẹ̀mí mímọ́.
Báyìí lolúwa sọ, mo pín ogún ọ̀run àánú sírìn àjò rẹ, ìkórìtà tí ọ̀rọ̀ rẹ dé, áńgẹ́lì àánú kó dá sọ̀rọ̀ rẹ.
Amen.
Mọ̀lẹ́kà àánú.
Màlẹ́kà àánú.
Ẹ wọlé sára mi.
Ẹ wọlé sára mi.
Ẹ wọlé sára mi.
Ẹ wọlé sára mi.
Ajá mọ̀ pé ilé Fáráò, Joseph, Mósè ní ọ̀dà lóró. Mósè ó ní ọ̀dà Fáráò lóró.
Bẹ́ẹ̀ni.
So Fáráò ni wọ́n forí Mósè, wọ́n fi ń pẹgbẹgbẹ̀rún èèyàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa ọkùnrin, wọ́n pa obìnrin, wọ́n pa ọmọdé, wọ́n pa àgbà.
Àtọmọ òòjọ́. Ọmọ ọdún 2.
Látọmọ òòjọ́ dọ́mọ ọdún 2, gbogbo ọkùnrin. Ó ní ẹ máa bẹ́ orí wọn. Ṣùgbọ́n àánú, nígbà tá àánú dé, ikú ń bọ́ mọ́ rìn, ọmọ òfura. Ilé Fáráò náà Mósè ń gbé. Wọ́n àdàmọ̀ pẹ́ ni tí ọba tàwọn jẹ́ náà ní. Wọ́n sì ń pa àwọn èèyàn láàrin ìlú. Ẹ sà, bí ikú bá ń bẹ wájú, bá àánú bá ń bẹ lára rẹ, ò lè bá a.
Bẹ́ẹ̀ni.
Bí n bá ń bẹ lẹ́yìn, bá àánú bá ń bẹ, bí wọ́n bá ní orin tó lóòlè rìn pọ̀, ikú ò tó máa sá sẹ́yìn, torí ikú kò lágbára lórí àánú. Àánú a máa gbé ikú mi tìpìlẹ̀ tìpìlẹ̀. Àní àánú ní ẹ̀ńpáyà tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwé Sáàmù, ó ní àánú ju ọ̀run lọ, ó ló ju ayé lọ, ohun tó ju ọ̀run lọ, ó dá ọ̀run tiẹ̀ ní.
Ẹsẹ̀ kẹrin. Dá dúró.
Wọ́n ẹnìkan wá ń béèrè pé, dádì, ó ní bo ni àánú wá ń gbé? Ó ní ọ̀run mélòó ní ń bẹ? Ó ní bó lọ̀run ṣe rí? Mo wá ní inú Ọlọ́run ni àánú jókòó sí.
Kábíyèsí.
Àyà màsá dàlíà kàpá.
Inú Ọlọ́run ló jókòó sí.
Inú Ọlọ́run ló jókòó sí.
Oh my God.
Tó ní control. Á lọ bẹ Olúwa pé, Olúwa, má mà bínú. Omi ara Ọlọ́run, ẹ̀jẹ̀ ara Ọlọ́run, oníjẹ́ àánú. Wá gbọ́ eléyìí dáadáa sà. Ohun tí omi ara àti ẹ̀jẹ̀ kó lára ènìyàn pọ̀ ju tẹ́ran ara àtẹ̀gùn kókó lọ.
Bẹ́ẹ̀ni.
Àyà màsá dàlí kàpá àgèrú ègè yáálí màkàbà. Ó ní àánú mi ni màá fi hàn fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sàmì lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọwọ́ àánú tó nírìírí ẹ̀rí, ọwọ́ yẹn wọlé sí ọ lára.
Ébà. Amen.
Ọwọ́ yẹn wọlé sí ọ lára.
Amen.
Ọwọ́ yẹn wọlé sí ọ lára.
Amen.
Ọwọ́ yẹn wọlé sí ọ lára.
Amen.
Láàbù panṣágà, onínàbì, alágbèrè, olórí alágbèrè, ó ṣekúṣe.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà. Gbogbo ìlú gan
Gbogbo ìlú condemn ẹ̀. Wọ́n ní wọ́n fi ṣe ọ́ ni, ìwọ nìkan ni.
Àbí?
Wọ́n lé ó nìkan, wọ́n lé sẹ́nu bodè, wọ́n lé olórí aláṣẹ́wó Olúwa ni. Wọ́n fi joyè aláṣẹ́wó, wọ́n lé jáde. Ọmọ túmọ̀ kan léèyàn sẹ́nu odi ni. Ẹni tí ayé reject ni wọ́n lé sẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n reject Ráhábù, ṣùgbọ́n àánú ò reject ẹ̀.
Kábíyèsí.
Ẹnìkan nawọ́ síwájú.
Oh my God.
Báyìí lolúwa sọ, ayé ti reject ẹ, ṣùgbọ́n mo pe áńgẹ́lì tí ń jà àánú.
Ẹ̀mí mímọ́.
Gbogbo bí ayé ti reject ẹ tẹ́lẹ̀, áńgẹ́lì àánú kó lọ accept ẹ níbẹ̀.
Amen.
Àkàvàrú màsádàlíà kàpà.
Ẹ̀mí.
Obìnrin yẹn Sarah, ó ní ò lè possible. Wọ́n ní kí ni reason? Ó ní mi ò bí mọ́mọ́, ó ní mi ò rí nǹkan oṣù, ó ní mo ti gbó 90 years. Wọ́n ní nǹkan oṣù bó? Ó ní mo ti wọ menopause. Wọ́n ní yẹn gan ni ó mú kó dùn. Wọ́n ní òní ìdí kó rí nǹkan oṣù. Eléyìí tó ti sarajọ sí ọlá òun náà ní ọ̀dọ̀ ọmọ.
Ọ̀rọ̀ òde ṣe é sọ.
Ó sì di ọmọ lóòótọ́. Ó gbé ọmọ dání. Ó nǹkan kan ń bẹ tí wọn náà ti mú iyè kúrò lórí ẹ̀ tó ní ò lè possible mọ́. Báyìí lolúwa sọ, tọrọ sàmì, áńgẹ́lì àánú ọ̀fà àánú yanjú ẹ̀.
Amen.
Gbogbo ẹ̀yin tí ń reject tẹ́ ní ẹ máa lọ lépẹ̀ níwèé ìgbélú.
Oh my God.
Báyìí lolúwa sọ, ibi àti kọ́ lẹ̀ tá a ti ní ọmọ lọ. Mo gbọ́ bá ọba sàmí o, àṣẹ rèé o, lórúkọ Jésù, ọyá lọ rí àánú gbà níbẹ̀.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ ní ẹjọ́ táyà yín ń já, tẹ́ ẹ lẹ́ẹ̀mọ́rú ìdájọ́ tó fẹ́ dá yín pé bóyá wá ní ẹ máa lọ lé ni, àṣẹ jáde sí ọ.
Fàyà.
Tó o bá sàmí, àánú ṣògo lórí ìdájọ́.
Bẹ́ẹ̀ni.
Níbi o ti ń ro pé wọ́n dá ọ lẹ́bi lónìí, àánú dá ọ láre níbẹ̀.
Amen.
Ẹ̀yin tí dókítà ní àìsàn kan ń bẹ lára yín tí wọ́n láfi tẹ́ ẹ bá ọpẹ́rẹ́tì ẹ̀ àbí tẹ́ ẹ bá ṣe nǹkan kan, mo bẹ̀ Jésù nínú àánú, tó o bá sàmì, àánú gbèmí lára rẹ.
Oh my God. Amen.
Àánú gbèmí lára rẹ.
Amen.
Àánú gbèmí lára rẹ.
Amen.
Ẹ̀yin tí wọ́n ní fẹ́ dá dúró lẹ́nu iṣẹ́ tó ń gbọ̀n, báyìí lolúwa wí o, nítorí àánú, àánú dá ọ láre níbẹ̀.
Jésù. Amen.
Màlẹ́kà àánú, ẹ yí gbà mí padà.
Màlẹ́kà àánú. Ẹ yí gbà mí padà.
Ooo, sọ̀rọ̀ pógún ọdún wo fi rí Joseph ni?
Àánú yígbà padà ni. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ń wò pé sáwọn ṣé ọ̀gá ni àbáwọn kọ ìdọ̀bálẹ̀ ẹjọ́ òní tí wọ́n láwọn ò lè dọ̀bálẹ̀.
Ní
Wọ́n dùn àbí wọn ọ̀dọ̀? Ṣé wọ́n fagídí dùn àbí wọn ọ̀dọ̀? Ṣé wọ́n bẹ̀ wọ́n kan tó dọ̀? Wọ́n dọ̀ lẹ́rọ̀.
Pẹ̀lú
Wọ́n wọ́rọ́lì and gently wọ́n dọ̀ lẹ́rọ̀. Kò wò mí bá àánú bá dé ó dénú. Àánú lòún sọ̀rọ̀, ẹnìkan lòún sọ̀rọ̀. Ta ló lágbára lórí ẹ̀? Àánú lòún dé. Wọn níbo ló fẹ́ gbà? Sọ́nà fẹ́ gbẹnu ọ̀nà ni.
Àbí?
Wọ́n láàánú fẹ́ fọ̀hún. Wọ́n níbo ni ó ṣe pariwo? Sọ́jà náà ni kò ń kígbe ni. Ọkọ̀ mélòó ní bẹ létí omi? Ó ṣe jẹ́ ti Pétérù ní àánú wọ̀.
Ẹ̀mí.
Àyàmà sáàdàdí àkàbà. Gbọ́ ilé ìdáadáa nínú Pétérù àti Júdásì, ta lẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀ jù?
Pétérù.
Kí ló ti Júdásì wá tí ò rà àánú gbà? Àló sọ pé Pétérù, Sátánì fẹ́ kú ọ̀dànù. Àní mo gbàdúrà fún ọ, Júdásì ọbẹ̀ tà ká sọ lọmọ Ọlọ́run ká so omi yóò tó rí ọpọ́ yàtọ̀ síra wọn. Bí àánú bá ń bẹ lára rẹ, ohun tí ẹgbẹ́ rẹ ṣe jábọ́ ní ó gbé wọ̀ dìde. Ẹ jẹ́ nìkan sàmí.
Oh my God.
Mo rí ọ bọnú àánú, àánú tó jù ọ lọ. Tó o bá sàmí, ó wọnú ayé rẹ láàárọ̀.
Amen.
Àkàyálì màkàbàrú àmà.
Ẹ̀mí.
Lórí ohunkóhun tí àyà rẹ ti ń já, lórí ohunkóhun tó dàbí kò ṣeé ṣe, báyìí lÓlúwa sọ o.
Ẹ̀mí mímọ́. Oh my
Mo rán ọ̀rọ̀ àánú o. Àánú kó yanjú ẹ̀ fún ọ.
Amen.
Àánú kó yanjú ẹ̀ fún ọ.
Amen.
Àánú kó yanjú ẹ̀ fún ọ.
Amen.
Ta ló ní ẹ̀ṣẹ̀ ńlá nínú Sọ́ọ̀lù àti Dáfídì?
Ah, Dáfídì ni.
Ẹ́?
Dáfídì.
Dáfídì ni. Kí la wá, kí ni mo pe àánú fún ọ?
Àánú.
Ojúsàájú tí ò ṣe kú èrì.
Tí ò ṣe
Wọ́n ìkú èrì ẹ̀. Ẹ̀pàṣẹ tí wọ́n ìkú èrì. Sọ ẹni tí ọba ti wá rí gbà, àràmù ni ọmọ pè fáwọn tó rí gbà. Àyà màsádàlì kàpà èdódó màkèfà àṣẹjáde.
Àràmù ló ń jẹ. Oh my God.
Ọwọ́ àánú tẹnikẹ́ni ò lè rí dì í, ọwọ́ yẹn wọnú ayé rẹ̀.
Amen.
Ó rí ntí ọkùnrin yẹn ṣe ni. Ó ní mo dá ẹran sí. Wọ́n ní kí ló fẹ́ fi ṣe? Ó ní mo fẹ́ fi rúbọ fọ́lọ́. Ó tún kú ò padà. Ó ní mo ń rúbọ fúnra mi. Wọ́n ní bọ̀dẹ̀ ń rúbọ. Ó ní mo fẹ́ rúbọ fọ́lọ́ náà ni. Ó ní ta ló ní òru? Dáfídì ọgbà ìyàwó ń yàwó, ó tún pa ọkọ dànù.
Bẹ́ẹ̀.
Ah, ó wá wà bàjẹ́ burúkú. Ó tún kú òǹbẹ̀ ọbọ̀ sínú orí pẹpẹ oúnjẹ àwọn àlùfáà tí ọ̀yọ́ jẹ, ọbọ̀ bí ó kó oúnjẹ jẹ. Ó rí àwọn àbàjẹ́ burúkú. Wọ́n wá béèrè pé, Olúwa, kí ni a fẹ́ fi qualify? Kí ni post a fẹ́ fọ́nrán Dáfídì? Olúwa ní ẹni bí ọkàn mi ni. Àánú là ń sọ nípa ẹ̀. When there is mercy, everything will ready.
Ẹni bí ọkàn
Báànú bá ti ṣe tán, ohunkóhun ló máa ready.
Bẹ́ẹ̀ni.
Báànú bá ṣe tán, failure ò sí mọ́. Báànú bá ṣe tán, òfo ò sí mọ́. Báànú bá ṣe tán, ìjákulẹ̀ ò sí mọ́. Báànú bá ṣe tán, àmúbọ̀ ò sí mọ́. Ẹnìkan sàmí, àánú dé sí ayé rẹ̀.
Amen.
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 Bẹ́ẹ̀ ni ojúsàájú tí ò ṣe kú èrì, oná ń pè ní àánú.
Àánú. Hàn.
Kí ni mo pè é?
Ojúsàájú.
Ojúsàájú tí wọ́n ìkú èrì. Pé bó o láti ṣe wọ́n ìkú èrì ẹ̀. Àmọ́ kàfàrú àmàsàdà.
Ó ṣe lè ṣe.
Ẹ̀yin tí àìsàn bẹ lára yín, ẹ bu òróró yín. Mo gbé òróró ìdúró nínú májẹ̀mú Olúwa.
Oh my God.
I connect your anointing with heaven. Mo so òróró rẹ pọ̀ mọ́ ọ̀run.
Amen.
Ọ̀run ìtúsílẹ̀ àti ìmọ̀láradá, ọ̀nà ọwọ́ sínú òróró yìí.
Amen.
Asalọ́gbẹ́ nítorí ìlera wa, anàlẹ́gba ìnà àlàáfíà wa ń bẹ lára ẹ̀, nípa iná rẹ̀ la mọ́ wa lára dá.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ ìdí ẹ̀jẹ̀ Jésù fún ìtúsílẹ̀ àti ìmọ̀láradá.
Oh my God.
Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ẹ̀ lọ.
Amen.
Àmàsùdálíà kàpádà yà màsàdà. Ohun tí ń jẹ́ àìsàn lórí ẹ lórí ọmọ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí.
Amen.
Ohun tí ń jẹ́ àìsàn lórí ẹ lórí ọmọ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí.
Àmín Jésù.
Ohun tí ń jẹ́ àìsàn lórí ẹ lórí ọmọ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí.
Àmín.
Ọwọ́ Olúwa kó wọnú òróró yìí lọ.
Àmín.
Gbogbo tí dókítà pè láìsàn lára rẹ kó disappear.
Àmín.
Àmàkì varu amasali kavaru masundaya. Ohun tí dókítà pè láìsàn lórí ẹ lórí aya, lórúkọ Jésù kó disappear.
Àmín.
Gbogbo òrírí àìsàn àtara níní tó ti ní tẹ́lẹ̀, fibroid ni, gbogbo onírúurú àìsàn, hypertension ni, onírúurú àìsàn tó ti ní tẹ́lẹ̀, lórúkọ Jésù kó disappear.
Àmín.
Diabetes ni, lórúkọ Jésù kó disappear.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀, ó disappear.
Àmín Jésù.
Ó disappear.
Àmín.
Gbogbo tí ń jẹ́ àìsàn lára rẹ kó gbiná dà.
Àmín.
Òróró yìí kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Òróró yìí kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Òróró yìí kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọwọ́ ìmọ̀láradó Olúwa kó wọnú ẹ̀ lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo súre fún yín, ẹ rí àánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò, kọ́bà mẹ́ta ni wọ́n máa mú o. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò láti ra dátà ni àbí láti yẹn kan fún prógrámù yìí, ẹ̀yin tí ẹ̀ ń pátánà pẹ̀lú ìpè, ẹ̀ ní sáláì ní.
Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ rẹ lọ́nà kan tàbí ìdá mẹ́wàá ni, ẹ̀ ní sáláì ní.
Àmín.
Ẹni tó pè mí yóò dá yín láre.
Àmín.
Ìjáde lọ yín, àánú ní ọjà sí.
Àmín.
Ibi ò ní bá yín o.
Àmín.
Ibi ò ní bá yín o.
Àmín.
Ẹ̀ ní lákọsílẹ̀ ibi.
Àmín.
Ibi ò ní bá yín.
Àmín.
Ẹ̀yin tí a jọ ń ṣe prógrámù, ẹ̀ rí àánú gbà.
Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣe prógrámù, ẹ̀ rí àánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin online member, ẹ̀ ṣe rere.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín.
Ọlọ́run ó yà yín lẹ́nu.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín.
Ọlọ́run ó yà yín lẹ́nu.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín.
Ọlọ́run ó yà yín lẹ́nu. Ẹ̀ tayọ, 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 ẹ̀ tayọ.
Àmín.
Mo gbàdúrà, ẹ̀yin oníbọ̀ọ̀ yẹn, lórúkọ Jésù, kànga yọ yín kan omi.
Àmín.
Lórúkọ Jésù, kànga yọ yín kan omi.
Àmín Jésù.
Láti ànálí àná ni wọ́n ti ń lo bọ́ọ̀ yẹn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bí àdúgbò ṣe pọ́n títí ayé, ìyanu tí ò lè tán yóò wọnú ayé yín.
Àmín.
Ìyanu tí ò lópin yóò wọnú ayé yín.
Àmín.
Ẹ ní ṣaláìní.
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 Àmín.
Grace, ẹ rí àánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí òní, ẹ ṣe rere.
Àmín.
Sister Grace, ẹ tayọ láyé o.
Àmín.
Mo súre fún ọ, ọjọ́ bí rẹ ó di ọjọ́ ayọ̀.
Àmín.
Látòní lọ máa mú ohun rere.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọjọ́ bí lónìí, ẹ ṣe rere.
Àmín.
Àánú kó fọ̀n fún yín.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín.
Ibi ò ní bá yín o.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó bò yín.
Àmín.
Ó bo ilé yín.
Àmín.
Ó bo ọmọ yín.
Àmín.
Ó bo ọkọ yín.
Àmín.
Ó bo aya yín.
Àmín.
Ó bo iṣẹ́ yín.
Àmín.
Ayé ò ní rí yín mú.
Àmín.
Ọ̀tá ò ní rí yín mú.
Àmín.
Ọ̀tá ò ní rí yín mú.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Àmín.
Lórúkọ Jésù, èmi àti yín àní sọ ọ̀run nù.
Àmín.
Ọlọ́run yóò dì wá mú.
Àmín.
Ohun kankan lẹ̀ ń lépa tẹ́ ẹ fi ń ṣe nǹkan kan níwájú Ọlọ́run. Ohun tẹ́ ń lé yọ tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ohun tẹ́ ń lé yọ tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ẹ máa ní ẹ̀rí.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ògo ní forúkọ Olúwa. Pé nọ́mbà 08050275779, 08050275779, 08050275779, 08050275779.
Hallelujah.
Àdúrà rẹ ti gbà.
Amen.
Wà á ní ẹ̀rí.
Àmín.
Ayé àti ọ̀run wọ́n dẹ̀ máa celebrate yẹ.
Àmín.
Ní gbogbo ọ̀nà, wà á rí àánú gbà.
Àmín.
Ìrànlọ́wọ́ gbogbo ní gúúsù, ní àríwá, ìlà oòrùn àti wọ́ọ̀rì, ó dìde fún ọ.
Àmín.
Ayé ò ní yọ̀ ọ́.
Àmín.
Ọ̀tá ò ní rí ọ mú.
Àmín.
I love you all. Mo kí gbogbo yín kú àdúrà. Ẹ jèrè Ọlọ́run, ẹ jèrè àdúrà.
Àmín.
Ẹ jèrè Ọlọ́run, ẹ jèrè àdúrà.
Àmín. Àmín.
Ẹ share program yìí káàkiri. Ọba tí wọlé sórí WhatsApp number yín, ẹ share rẹ̀ káàkiri lórí WhatsApp number. Ẹ share rẹ̀ káàkiri gbogbo contact tó wà lórí ẹ̀. So ẹ̀yin tí ẹ lè share rẹ̀ sórí YouTube ni o, orí page ni o, ẹ share rẹ̀ káàkiri lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́. Bó o ṣe ń share rẹ̀, Ọlọ́run ó kéde rẹ̀ fún rere.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń send friend request, platform yìí ti kún ni, platform yìí ti kún. Lọ sórí Taiwo Òjó Live tàbí Prophet Taiwo Òjó. Mo kí ọbúra Fẹ́mi Wàrí Ànúbà. Ẹ bá ti débẹ̀, kàn like. Tẹ́ ẹ bá ti like, àjọ máa ṣe ìsọjí orí afẹ́fẹ́ from Monday to Saturday. Àjọ máa ṣe ní every day, every day. So ẹ kàn like tàbí kẹ́ lọ sí CAC Covenant of Mercy. Tẹ́ ẹ bá ti débẹ̀, kàn like. Àjọ máa ṣe ni, àjọ máa ṣe ni. Má bá ènìyàn jà. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló ní èsì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ènìyàn kọ́ ló ṣe é dá lóhùn. Gbogbo ènìyàn kọ́ ló gbọ́dọ̀ dá lóhùn. Má bá ènìyàn jà. Whatever tí èèyàn bá ń sọ, ohun tí ò ń ṣe ló ṣe pàtàkì. Mo rí ẹ̀yìn kan tẹ́ ń dá àwọn tí ẹni tó ń bú èbú ní àná lóhùn. Gbogbo ènìyàn kọ́ ló ṣe é dá lóhùn. Gbogbo ènìyàn kọ́ ni ènìyàn. So ìṣù a máa kó sínú àwọn kan láti sí ọkàn àwọn èèyàn kúrò nínú àdúrà. Ẹ fi everybody lẹ̀. Olúwa ni ẹlẹ́san ohun gbogbo tí ènìyàn bá ṣe. So má bá ènìyàn jà, má bá ènìyàn jà. Sì sọ ọ̀rọ̀ láti sọ. You are blessed in Jesus' name.
Amen.
God bless you.
Amen.